Ọkùnrin ọmọ ọdún 26, 26 years kan mà ti pariwo síta pé, "Ẹ dákun, ẹ gbà mí, àjẹ́ mà níyà mi. Ṣé mo wá jọmọ kékeré ni? Àní mo mọ̀ wípé mo sì rí lárídájú tí mo sì ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó wípé àjẹ́ mà níyà mi. Ó mà ṣe gàtẹ́ kò ṣe gàtẹ́, ó mà ti ń fẹsẹ̀ méjèèjì tírò. Àní kẹ́ ẹ bá mi tẹ̀yà mi nú dáadáa, tí ò bá jẹ́ pé nǹkan tí wọ́n jẹ́ ni mò ń sọ, kí ló dé tí wọ́n máa ń fún mi ní aṣọ obìnrin pé kí n máa wọ̀ káàkiri? Láti ìgbà tí mo dẹ̀ ti ń mú aṣọ obìnrin káàkiri, ìlàyé òun ò mà fi nítumọ̀ mọ́. Gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò òun kò mà sí kankan tó rí jájẹ nínú wọn. Àní ìyá mi ló ń ṣe gbogbo wa o. Ẹ bá mi tẹ̀ ẹ́ nínú dáadáa, kó dákun, kó dábọ̀, kó jèbìrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, kó yọ̀ǹda wọn káwọn náà bá lè ráyé gbé, kó bá lè róríire ṣe láyé. Ọ̀rọ̀ yìí mà tún lékenkà tó tún kan bọ́ọ̀kì tí mo sì fẹ́ jẹ́ kí gbogbo mùtúmùwà kó tètè fìkàlẹ̀ sí, kó tún wá gbọ́ o, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Don't say that.
That's what he said, John.
That's what he said, ma.
Don't say that.
You are not even afraid.
Afraid of who?
Why do you tell people that are greater than you? Oh, we tell you the
Daddy, ṣe ìgbọ́ tèmi.
I'm respecting you.
I'm also respecting you.
You don't need to fight here. You don't need to fight.
Kí ló dé? Àwọn tó jù yín lọ.
Máa sọ̀rọ̀ tí.
Mi sọnù, kò sẹ́ni tó jí èmi gbé o. Mo ti dàgbà tó.
Okay, I want to ask you this. I want to ask you this.
Sure.
Nǹkan tí tó bá yẹ pé Cornelius ló sọ fún ẹ pé àjẹ́ ni mummy ẹ. So believe Cornelius ni pé àjẹ́ ni mummy ẹ lóòótọ́?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló fi dàbí pé àbí òótọ́ ọ̀rọ̀ lè gbọ́n ìṣ.
What happened?
Torí àwọn ẹ̀gbọ́n mi wà lé, kò síṣẹ́, kò sí nǹkan. Èmi náà wà lé, kò síṣẹ́.
Ṣé ìṣẹ̀lẹ̀ sábà ló gbogbo wọn mọ́lẹ̀? Bíbélì ní bí ẹni òfin ìjọba ọ̀run bá ìṣẹ̀lẹ̀ mi kí wọ́n
Tèmi. Ó lògùn ọmọ pé kò lọ máa gbogbo ọmọ ọ̀rọ̀ náà lọ.
It's alright, it's alright.
This boy was in the school.
Wọ́n lè máa ṣe nǹkan tó tún jẹ́ kí n fẹ́.
Wait.
Okay, kí ni mummy ẹ máa ṣe tó ju fẹ́ believe?
Tó wá jí àwọn fún mi láṣọ obìnrin pé kí n wọ̀. Wòlíì kan tó ti kú, ó ti kú sí ẹgbẹ́ ilé wa ló wà. Ó wá bá mi pé kí ló tó wọn aṣọ obìnrin.
Lójú àlá àbí lójú ayé?
Lójú ayé, daddy.
Aṣọ obìnrin yẹn, ta ló ní?
Àwọn náà ni.
Can I say something?
You can talk.
See, this cloth is night gown.
Night gown mi lè gbàgbé.
It's night gown. Please don't interrupt me.
Let her talk. It's your mother.
I'm your mother.
Mommy, just talk.
So, aṣọ yẹn, the cloth is night cloth. Fún obìnrin, fún ọkùnrin. Understand? It's one of my friend that bought it from Saudi Arabia and came to my office and gave it to me. So that cloth, when they are looking for something, I said, "Take this one now, both women and man wears it." This boy was in the school. I've been suffering. When you were in the school, I took you myself to Abeokuta where I'm working. Do you understand? Where are you by then, madam? You did not go to school. Somebody like me, me too, I go to school. Could Omo Nigeria believe that I will be alive and working and left you not to go into school?
Ẹ rán mi lọ school do, ẹ ṣíwèé school yẹn bọ́ tí mo fi ṣe tán délẹ̀ fúnra mi mo gbé.
Oh God.
Madam, wait, wait, wait. Ndubuisi.
Kí ló lè fà á?
Ndubuisi, wait, wait, wait. Godwin.
Ẹ ń parọ́ mọ́ mi.
Madam, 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 this calm down. Godwin.
Sir.
Let's assume pé woman yóò rẹ lọ school. Kò ṣe nǹkan kan nú ayé ẹ̀. So sáà gbà pé ló bí ẹ. For that, so gbà pé òun ló carry ẹ for 9 months.
Mo gbà.
Òun ló bí ẹ sáyé.
Mi lè gan máa fi nǹkan tó wrong lọ mi.
It's alright. So sáà gbà, listen, listen. So sáà gbà pé ló bí ẹ.
Mo gbà.
It's alright.
But
It's alright. So onígbàgbọ́ nínú pé ìyá yìí, this prophetess.
Onígbàgbọ́ bẹ́ẹ̀ torí pé kí ni.
So onígbàgbọ́ nínú pé wọn.
Mo lè sọ reasons.
It's alright. It's alright. It's alright. Onígbàgbọ́ nínú pé wọn.
Yes, daddy, ó ṣùọ̀ fún mi.
Ma prophetess, ṣáàjẹ́ ní ìyá yìí.
Sir?
So ní ṣe ọmọ yìí?
Ẹ jẹ́ n sọ kẹ́míkà fún yín sá. Táyà pé mo ti mú láti lè máa tú fún yín. Táyà pé mo ti sọ́rí sá, máa fìdí ẹ̀ múlẹ̀. Táyà pé mo fẹ́ mú lájẹ̀bọ̀, táyà gbọ́n ẹ̀ jẹ́ ọmọ ìjọ mi fọ́dún 2 tí mo máa fi wá dúpẹ́ gbẹ́ máa ti sọ fọ́mọ yẹn pé ẹ̀jẹ̀ nìyá yín.
Ẹ̀ẹ́dẹ̀ sọ́rí.
Èmi mọ̀ jù bẹ́ẹ̀ lọ́nà wọ́ọ̀dì yẹn lọ ṣe pé ẹ̀yìn ẹ̀mí lẹ́yìn náà sà.
Tẹ́ ẹ bá rí ẹ sọ.
Tí n bá rí sà, máa sọ.
Bọ́tẹ́ ẹ sọ fún un. Now, ẹ̀ẹ́dẹ̀ sọ pé mummy ẹ̀ ní sí.
Ah, Bíbélì ní tẹ́wá ní nǹkan mi ẹ̀gbẹ́ jáde.
It's alright.
Ó ní ọmọ ẹ̀kọ́ níyàsí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ma.
Tẹ́ bá sọ ti yín.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Cornelius, wait. That means pé onígbàgbọ́ nínú Cornelius gan ju ìyá tó tẹ̀lé lọ. Torí máa gbọ́, máa gbọ́, listen, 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 Godwin, listen, listen. Ìyá tó onígbàgbọ́ nínú pé rẹ̀ kò sọ fún ẹ rí pé àjẹ́ nìyá rẹ̀. Ìyá tó onígbàgbọ́
Mo ti máa ń gbọ́, ó ti pẹ́ tó ti máa ń gbọ́.
Right, take it easy now. Ìyá tó onígbàgbọ́ nínú pé rẹ̀ kò sọ fún ẹ pé àjẹ́ nìyá rẹ̀.
Ìyá tó nígbàgbọ́ nínú pé ẹ̀kọ́ sọ fún ẹ pé bí àwọn ẹ̀gbọ́n rẹ ṣe ń jókòó létí wọn òrìṣẹ́ o, téyì obìnrin òrìlé ọkọ lọ o, kò sọ pé ìyá rẹ ló ń ṣe é, àbí ìyá ẹ ti sọ bẹ́ẹ̀ rí?
Wọn ò sọ bẹ́ẹ̀ rí.
If truly you believe in her calling, kò yẹ kó o wá jẹ́ pé ìtí Cornelius sọ ìní wàá wá gbàgbọ́ tó fi wá máa sá fún ìyá rẹ. Máa gbọ́, because listen, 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 because ìwọ ló fẹ́ sọ ìyá ẹ lẹ́nu. Tó wáyé pé tí wọ́n sọ òdodo ni, ìwọ ló fẹ́ sọ wọ́n lẹ́nu. Ó ti da nǹkan méjì papọ̀ now. O lè kálò gbàgbọ́ nínú Cornelius kó tó mú ẹ dọ́dọ̀ aláṣẹ pé tí Cornelius sọ fún ẹ pé ìyá rẹ ọ̀dà o, ìyá rẹ lọ́pàá bàbá rẹ o, ìyá rẹ is this, ìyá rẹ is that, ìyá rẹ ní ọ̀jẹ̀ kẹ́rin sórí rẹ o. Now you are with Cornelius, ò dẹ̀ kò gbà pé kankan. He is a human being like you. He is just a narrator. Ó kàn sọ ìtàn fún ẹni. Now tí wàá dọ́dọ̀ ẹni tó gba ìpè tó yẹ pé òun ò lè fojú lásán rí, ó rí beyond the ojú lásán tẹ̀yìn fi rí, òun fẹ̀mí rìn. Irú ẹni yẹn wàá sọ fún ẹ pé sá fún ìyá rẹ o, àjẹ́ ní ìyá rẹ o, ìyá rẹ lọ́ba ayé àwọn ẹ̀gbọ́n rẹ jẹ́ o. You should have dropped gbogbo tó o bá ti gbọ́ from Cornelius, kó wá gbé èyí tí ẹni tí ń fẹ̀mí rìn tó sọ, nítorí pé nígbà tẹ́ni sọ̀rọ̀ fẹ́ pé fi ẹ̀mí gángangan bú, ìbílẹ̀ ni wọ́n náà trace ẹ̀ back tí tó lè fa gángangan yẹn tó yẹ tí bá mú mu kú mu, ó lè padà ṣe gángangan. Now ìyẹn ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣàfọ́jú ló bẹ̀ sọ̀rọ̀, ẹni tó ríran lóòótọ́ ni. Now òbá wa go further pé okay o, ṣé màmá mi ni ò wá jẹ́ kí àwọn tó kù tó jẹ́gbọ́n káyé wọn dá ni o, àbí ìkankan ni o, àbí ìkankan ni o? Tí wọn bá ti sọ yẹn fún ẹ, you don't need to run away from this woman. Wàá máa gbọ́ mi, not run, máa gbọ́ mi kó you don't need to run away from this woman tí mo sọ. Kò mí pé kó lọ máa sùn tí wọ́n. Ó lè dàgbà kó o dálé gbà kó o máa dágbé, ṣùgbọ́n ìyá rẹ ó gbọ́dọ̀ mọ ibi tó ń fẹ́ gbẹ́ lé.
Daddy, mo máa ń ṣe gbogbo nǹkan tó sọ fún mi kọ́ lè mi fi kúrò ní o.
Eh? Kí ló fi kó lé?
Mo jáde bí àwọn ẹgbẹ́ mi yẹn ṣe ni pé ok, jẹ́ lọ́wọ́ sùn.
Àwọn ẹgbẹ́ rẹ yẹ, ìyá wọn ò mọ bí ń sùn.
Mo mọ̀, daddy, but wọn ò lè force mi.
Láti ṣe kí ni?
Pé kí n ṣáà jókòó lé nígbà tí mo ti níṣẹ́ tí mò ń ṣe.
Now.
What are you doing? You are going to school. You have not finished school.
No.
What are you doing? What are you telling me that you are sitting down at home?
Mo ilé ẹnìkan kan.
That is an insult to me.
Mo lè decide fúnra
That you are not, you are sitting down at home.
Ẹ̀gbọ́n ìyá
I don't want to call God and I don't want to say God.
Ẹ̀gbọ́n ìyá family rárá.
No, leave that one.
You don't have any business with this man now.
You see am?
Business with your mother. What plan do you have for your mother? Kí wọ́n máa mọ ibi tó ń gbé rárá, o ò fẹ́ kán mọ.
Mo ṣe torí ẹ̀ orí gbogbo bóyá ìṣẹ̀lẹ̀ tó ń ṣe ń wá mi kiri. Ẹ̀gbọ́n tó sọ fún mi pé mi safe. Báwo ni fẹ́ jẹ́ kán mọ ibi tí mò ń gbé?
Why don't
This is your mother. Báwo ni ìyá rẹ ó ṣe lajú lẹ̀ tí ẹni tí èso ń lo bí ó sì pa ẹ́? For what? Ó lò safe. Ìyá rẹ dẹ̀ nìyí. Ṣé ìyá rẹ ó wà gbàbọ̀dẹ̀ kí eléyìí pa ẹ́? Ṣé eléyìí ó dọmọ rẹ ni? Òun kọ́ ló bẹ́lẹ̀ yìí náà.
Mo mọ̀, daddy.
You don't get it. See, I'm not forcing you back home. I'm not even advising you to go back home. Ó ti dàgbà, ìsọmọ kékeré, ṣùgbọ́n ìyá rẹ gbọ́dọ̀ mọ ibi tó wà. Àbí, prophetess?
Bẹ́ẹ̀ni sir.
What do you say to that? Ìyá rẹ gbọ́dọ̀.
You are the one telling him not to pick my call.
No, I don't want to believe that. I don't. Don't let us believe that. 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 Ẹ má jẹ́ ká rò pé prophetess ló ní kó má gbé kọ́ ọmọ. But Godwin.
Tí n bá sọ mi ní kú síbẹ̀. Ó dẹ̀ yé bàbá.
Godwin, ọ̀rọ̀ tó wà lẹ́, ọ̀rọ̀ tó kéré gan ni.
Mo mọ̀ ó kéré dájú.
Very tó kéré gan. This is your mother. Tí èèyàn bá bímọ 50, kò ní fẹ́ kẹ́ ọkọ lọ kó wọn mọ̀ mọ̀ kó wọn mọ̀ rí. Ṣé you understand? Whatever that might happen between your mother and your father, that's their business. Àwọn náà kọ́kọ́ mọ́ra wọn ká tó fẹ́ yín. Business wọn nìyẹn. O notice anything, o notice anything o, ìwọ fẹ́ lọ ní life ẹ, o fẹ́ lọ jìn. Ọmọ náà tó bá fẹ́ grow, tó bá fẹ́ tètè jẹ́ èèyàn láyé, ó lè move on. Moving on is not a big problem, but your mother, ó yẹ ká mọ ibi tó wà, ibi tẹ̀tẹ̀ lé wá ẹ sí, ibi tí kí ló ṣẹlẹ̀, kó kán pè ẹ́, kó o gbé, kí wọ́n náà pè wọ́n, kó o kí wọ́n. Kí ni tó wà lórí yẹn báyìí? Because sórí ìwà rẹ ni yóò jẹ́ ló jẹ́ wọ́n mọ̀ pé ìyá yìí ní tí ò jẹ́ tí o ti gẹ̀tẹ̀ bẹ́ẹ̀. Àwọn máa sọ pé ìyá yìí iná sọ gbogbo lórí kò sáfà wọn ni ìtí wọ́n máa sọ nìyẹn. Má sọ ẹni ẹlẹ́ni ló kọ tí ò jẹ́ ìní wọ́n sọ ọ́nbì tí wọ́n fi pè bú yẹn. Tó bá jẹ́ pé wọn ò ṣe, tó bá jẹ́ pé wọ́n ṣe, wọn ò ní lè máa fi pè bú. Kí ni a ṣe tó fi jẹ́ pé ìyá rẹ̀ ó lè mọ rí ẹ ní ìní ọlọ́nu lè lọ́ mọ́ sùn? At your age, ìwọ náà move on. Ẹgbẹ́ rẹ tó ti má rí wà so mi ní ọlọ́nu lè lọ́ mọ́ sùn, but ìyá rẹ̀ yìí gbọ́dọ̀ mọ ibi tó ń sùn. So what's your plan on that?
Màá máa ṣiṣẹ́ lórí yẹn. Ọ̀ daddy, wọ́n sọ pé mi kì í délé, àmọ́ yìí gbà tí mo ti délé tí mi kì í bá wọn gan.
What? Where am I?
Friday mo sì délé.
Where am I?
Àǹtí mi rán mi lọ fún wọn fún mo délé lálẹ́ alẹ́ ni mo délé wa, mi lè bá wọn.
Godwin, I'm asking you. This is Oga now. Where went I? Where am I?
Daddy mi.
Madam, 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 what do you want on your son?
What I want him to do, that I will be happy and I will not put any grudges on him and the tears that I'm sharing every day because of him. I'm not sleeping.
What I want him to come home. Not keep quiet.
Let her talk, let her talk.
I want him to come home and come and apologize what he did.
Good.
One, I don't want him to live with this woman again. I don't want him in his house, in his church. Church ló ń gbé. He's in his church. His own clothes are inside the church. This boy. This boy. That's what I want. I want him to come home and come and apologize. Then let him speak with me. If he's taking house, I will know where he will stay. And if you don't have enough, I can borrow and you rent your own house. I don't want you in that church and I don't want you to.
Simple, very simple. You may think it's not simple, but very simple.
Ẹni bó
Tí màmá sọ ni o, tí màmá sọ ni o, wọ́n ní àwọn fẹ́ kó o wálé, kó o wá apologize. Ìyẹn ló tiẹ̀ kọ́kọ́. Prophetess will not object that.
Ṣé òun ló bí ọmọ fún mi tó máa ń jẹ́?
Ẹ fi yẹn lẹ̀. So wọ́n ní kó wálé, kó wá apologize. Number one nìyẹn o. Number two, wọ́n ní àwọn ò fẹ́ kó o gbénu church yẹn mọ́. Máa gbọ́, máa gbọ́. Number two, wọ́n ní àwọn ò fẹ́ kó o gbénu church yẹn mọ́. Number three, méjì yẹn náà wà ní.
No, I want to know where.
Wọ́n fẹ́ mọ ibi tó ń gbé, tó fi jẹ́ pé bóòlù owó tó pé káwọn ò fi kún. Now, nǹkan kan náà lájọ sọ o, a kàn ń pè lóko tó yàtọ̀ ni o. Number one bẹ̀ ni pé apologizing to your mommy, to your mother.
Ó kọ́kọ́ wálé.
In fact, that is the first thing. Ọlọ́run ní jẹ́ kó ṣe wàhálà lásán láyé rẹ o. Padà lọ, lọ tọrọ àforíjì lọ́wọ́ ìyá rẹ̀. Wọ́n láwọn ti sunkún nítorí rẹ̀. You go home and apologize.
Which he knows, and he's laughing at me the time I'm He's laughing at me.
So, sorry, sorry, madam, sorry. Sorry, sorry. Number two, tó bá ti wá apologize tán, ilé tó ń gbé, tó wáyé pé lódodo ló ti gba ilé tó ń gbé lé, take her there.
Kankan.
Màmá, ibi tí mò ń gbé nìyí, ibi tí mò ń sùn nìyí. Tó bá lọ tó bọ̀, o lè lọlé kó lọ kí wọn, kó padà lọlé rẹ tó ń sùn, kán rí i pé truly ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló dẹ̀ ń sùn. Lastly, wọ́n ní àwọn ò fẹ́ kó o sùn ní church yẹn mọ́. Wọ́n sọ pé inú church yẹn kọ́ ló sùn tẹ́lẹ̀. Ok, ẹ fẹ́ kó lọ church yẹn mọ́ rárá.
Yes, that is the agreement. Agreement.
Lọ program.
Agreement. Wait, wait, ma, wait, wait, wait.
Mi lè gbà yẹn pé kí wọ́n lọ program tó wù mí, church tó wù mí.
See, There is no program he's doing. He's lying.
No, mi lè gbà. Mo ń lọ program ní ìjìnà síbẹ̀, ẹ wá ní kí n kúrò bẹ́ẹ̀.
Agreement. Ọ̀gá.
Ẹ fún mi fún
Mo mọ̀ pé ṣé o lè fi dènà mi?
No, mi lè gbà yẹn, daddy. Kọ́ tèkì ẹ̀ lọ ẹni mi lè gbà pé kí n má lọ church program, church tó wù mí.
That is the agreement between me and him and this woman.
Mo sọ fún wọn mẹ́rin pé mi gbà. Torí kí ni?
Overtaking his there. I don't want him to go to that church and I don't want him to stay there. I want him to come home and come and apologize what he did that is very, very bad to make me make my life miserable. I was thinking he is in the school.
Mi lè gbà. Mi lè gbà.
Mr.
He is schooling
Godwin.
Ṣé mo jọ wọn
before God and man.
Mr. Godwin, how old are you?
I'm 26 years old, sir.
You keep saying sọjọ́ ọmọ kékeré, sójú àwa lọ ni.
Ẹ wo ṣé wọn tán.
Ẹ
Ẹ wọ́n mo sún ẹ̀ka láti
Ó rọrùn. Ó sọ fún mi pé kí n má lọ church.
Ẹ sójú màmá rẹ lọ ni, tó bá lè sọmọ kékeré, sójú ìyá rẹ lọ ni.
That place.
Are you older than your mother? What are you telling us here? Take it easy o. Orí ẹ̀ là ń tó ṣe o. I have nothing to lose from this o. Kí ló ń ṣẹlẹ̀? So ló ń kọrin.
Bẹ́ẹ̀ni, ẹ sún ẹ̀sọ́ kẹsàn.
That was then. Ẹ̀yin lè mú wọn kúrò ní street pé gbogbo àwọn èèyàn tó wà ń bẹ àjẹ́ ni wọ́n.
Irú Adébáyọ̀ ọ̀gá wọn nìyí.
Ah, jẹ́ ká
It's true.
Ẹ prophetess.
Sir.
Mo fi.
Ẹ̀yin lè fi picture.
Màmá. Màmá. Prophetess.
Yes, sir.
Mo fi ìpè bẹ̀yìn.
Okay, sir.
Ẹ mọ̀ lé nífẹ̀ẹ́ ọmọ ìjú ìyá rẹ̀ lọ.
Èmi àìmọye gan Ọlọ́run padà lọ́bọ́ lọ́mọ. Reason tí mo fi sáà ìjọ yìí ni èmi ò fẹ́ wà lọ. Church ńlá ni church mi. Ẹ jẹ́ fi hàn yín church bí wọ́n bí.
Ma prophetess, ẹ gbọ́ mi.
Yes, sir.
Ẹ máa gbọ́ mi.
Sir.
Sáwọn pé irú kíní tẹ́ ẹ mú jáde tẹ́ ẹ fi hàn wáyé, a rí inú wa dùn pé ọmọ dáadáa ni.
Yes, sir.
Ó yẹ kí ìyá rẹ̀ náà lè mú jáde lápò bá ń kọ́ fọmọ ẹ̀ proud.
Mi lè mú jáde, òun nìyá.
Cornelius ni kò gbẹ, Cornelius ni wọ́n gbẹ for 9 years. Kékèké ẹni ló ti kó ọ̀rọ̀ sọmọ yín nù.
Not hand, ẹ máa máa ṣe báyìí.
Bó ṣe yàrá rẹ̀ tó mọ̀ pé prophetess ló ní church.
Mo mọ̀ báwọn náà ní church.
Tó bá ní o máa church mọ́ kan, ṣé kò láṣẹ lórí church?
Mo mọ̀ pé wọ́n láṣẹ lórí ẹ̀, daddy, but pé kí n má lọ church tó wù mí.
Ṣé church yẹn nìkan ló wà láyé tó bá fẹ́ di sọnù?
Mo ṣe church, but mi sí program
Ṣé wọ́n ní kó sáré tó bá wà tó bá invite sí program tó lọ, it's another thing. Ó lè padà lọ church yẹn, ó sì lè padà lọ church yẹn for now, just to let the peace reign.
Kí n má lọ church rárá.
Kò ní o má lọ church rárá, kò ní o má lọ church rárá, kò ní gbà.
Nǹkan tí ìyá rẹ̀ kò sọ nìyẹn.
Okay, but now.
O lọ, you will not.
Ẹ prophetess.
Yes, sir.
Ẹ dákun, ká lè bá a parí torí wọn la tún ní ètò tó pọ̀ tá a fẹ́ ṣe lálẹ́.
Ẹ jẹ́ máa fi church wọn mọ́ tèmi pọ̀, ìyá àgbáyé mi ní sọ́wọ́n rẹ̀ tó lẹ́nìkan bá church tèmi jẹ́ o.
Etí mò ń sọ gan Etí mò ń sọ nìyẹn.
Church mi nìyẹn, sir. Mo dẹ̀ ń ṣiṣẹ́ lórí rédíò.
Etí mò ń sọ nìyẹn.
Èmi náà ṣe program.
Etí mò ń sọ nìyẹn. Ẹ ṣiṣẹ́ lórí rédíò, ẹ wá ẹ ń ṣètò church.
Nǹkan fẹ́ jọ yẹn, sir.
Ṣe ṣó sì ṣe ṣe rédíò Ẹ̀yin tẹ́ ń polówó church yìí láti ríbi tẹ́ ti ń polówó ẹ̀, kí lẹ rò pa lè ṣe láti jẹ́ kí ogun omi lórí ọ̀rọ̀ yìí?
Mo fẹ́ kọ́ṣẹ́. Alhaji. Ọlọ́run ẹ̀wọ̀n ní ti yọ̀ǹda mi fún un.
Ṣé ẹ mọ̀ pé, ṣé ẹ mọ̀, ẹ máa gbọ́ o, adìrẹ ẹyọ kan ṣoṣo tó bá kó lásà fìfà, téèyàn bá dà pọ̀ má díẹ̀, ó lè kó bá ọ̀pọ̀lọpọ̀ adìẹ. Ọmọ yìí, ó nílò àti padà sọ́dọ̀ ìyá rẹ̀. Ó ní the blessing ìyá rẹ̀, tí ìyá rẹ̀ ó padà understand. Tó bá yẹ pé nǹkan kan wà tó fẹ́ kí ìyá rẹ̀ yìí kó yé ìyá rẹ̀, tó jẹ́ àǹfààní fún ìgbésí ayé òun látọ̀dọ̀ yín, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni láti lọ convince mummy ẹ̀. The first thing ni pé yóò kọ́kọ́ drop gbogbo ego ẹ̀, gbogbo tó ló ń jẹ́ before his mother. So ìyá ìyá wa ṣe ti get it. Godwin, for now, stay away from the church premises.
Bring my child
For now, stay away from the church premises.
Ẹ jọ, ṣé mi máa mú mi nílé? Ẹ jọ mi sọ fún wọn báyìí o, torí orúkọ yìí tó ń bàjẹ́ ti pọ̀ ju o.
Bring my
Wíwá wíwá rẹ̀ sà, torí tí mo fi wọ́n ti torí Ọlọ́run.
Ẹ gbọ́.
Salamu alaikum, afa.
Wa alaikum salam tulai.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Iṣẹ́ kí náà ń ṣe?
Building contractor ni.
Ẹgbẹ́ bíríkìlà ní?
Building contractor.
Kí náà ń ṣe bẹ́ẹ̀?
Mò ń kọ́lé.
Kápẹ́ńtà ní?
Mi ò ṣe carpenter.
Ẹ̀ẹ́dẹ́ ṣe bíríkìlà?
Bíríkìlà, mo mean pé bíríkìlà lẹ́yìn kọ́kàn mọ búlọ́ọ̀kù kọ́rẹ́lé, kò lè rí di drawing, kò sì lè ṣe pegging. So kò lè rí di bíríkìlà. Ní tá a fẹ́ ṣe ni wọ́n ṣàlàyé tí wọ́n fẹ́ ṣe fún ni, yóò sì ṣe bí kọ́ mọ́lé tàbí kọ́rẹ́lé. Àmì mi, theory and practical, tí n bá ti rí drawing, kò sí ní tí mi lè ṣe.
Níbo lẹ ti graduate?
Mi wá problem, mi kàwé mọ́, so.
Iṣẹ́ kí lẹ kọ́ gan?
Iṣẹ́ bíríkìlà yìí náà ni.
Bíríkìlà ní?
Bẹ́ẹ̀.
Kúrò ní?
Ìbàdàn.
À ń bọ̀dọ̀ agboolé yín Ìbàdàn?
Ní ìsàlẹ̀ Àfà.
Kí ló ṣẹlẹ̀ tí àwọn ọmọ yín méjì, ọkùnrin kan, obìnrin kan, tá a rí wọn lágídígbò? Àwọn ọmọ yẹn gan wọn à rí dáadáa. Àwọn ọmọ yẹn ní tendency láti rí dáadáa, ojú wọn ń ṣe, but ọwọ́ ibi hàn lára wọn púpọ̀. Ẹ̀yin tí à ń wò wá lé, àwọn ọmọ tí mo fi hàn ní ọjọ́ Wednesday níjẹta, bàbá àwọn àtìyá wọn ti wà pẹ̀lú wa. Kèésò ni wọ́n wà pẹ̀lú wa o. Àti ìjẹrin àti ọjọ́ kejì tí mo ti ṣe program yẹn ni wọ́n ti wà pẹ̀lú wa. Tí wọ́n bá lọ lé wọ́n lọ, wọ́n tún padà wá ni láti ọjọ́ yẹn. Ẹ wá jẹ́ á gbọ́ kí ló dé, kí ló ṣokùnfà etí bàbá àtìyá tí wọ́n fi kó àwọn ọmọ síbí. Ẹ lẹ́yìn àti ẹ̀sìn pọ́nmọ́ ni?
Sá.
Ẹ pọ́nmọ́?
Mo ti gbé lẹ́nu.
Ọmọ mélòó rẹ bí?
Mẹ́ta.
Ok, ṣé ẹ fẹ́ máa sunkún ni? Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má ti sunkún. Àfáà, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun, àdúrà yẹn gbà, ẹ bá mi gbélé rè. So n tí mo rí tó ṣẹlẹ̀ ni pé bí kí ó ṣe pé bóyá Ọlọ́run ṣe tán láti dáyàn wò nípasẹ̀. The first problem náà ni pé iṣẹ́ ló dagun tí gbogbo ẹ fi dàrú, débi pé iṣẹ́ tí mò ń ṣe, èèyàn ò lè sọ pé bóyá ẹnìkan ń ṣe òun látara yìí pé kò sí pé bóyá ẹnìkan lè ṣe ẹnìkan, torí pé tí nǹkan bá ń da, èèyàn sọ pé kádàrá àwọn lòun ń lò lásìkò tí nǹkan ń da, wọ́n ń bínú orí ni nǹkan nǹkan. Àmọ́ tí nǹkan bá dagun, wọ́n láyé ní í sí àwọn kádàrá náà ni. So iṣẹ́ dagun débi pé ńgbà tí mo fẹ́ kú nílé ni mo ti wá bí rí nínú January. Mo wá bí nígbà gbogbo ẹ̀ sú mi, tẹ́mí mi fẹ́ bọ́. Mo wò wípé ah, kí ló kù tí mo lè ṣe? Ní tí wọ́n lè búyàn sí náà ni pé tó bá ìsepọ̀ jáde, tó sọ tẹnu ẹ̀ jáde, ó lè rẹ́ ní tí ó help ẹ̀. Àìmọyemọye prógámù láti gbọ́ tí wọ́n mọ ní ká sì lọ sọ̀rọ̀ jáde fọmọ Nàìjíríà ni kọ̀bá rẹ̀ ní tí ó help ẹ̀. Mo wá síbí ńgbà náà, kódà mo bá ẹni tí wọ́n ń pè ní Àkùrú, wọ́n gba nọ́mbà mi, wọ́n wá sọ nǹkan kan fún mi ńjọ́ náà pé Ọlọ́run náà ní kí n lọ mọ́ ọbẹ̀ nínú gbogbo ìgbésí ayé mi. Sẹ́rí kò sí tí mo lè wà ńbẹ̀ téèyàn báyìí lè sọ pé Ọlọ́run ní kí n lọ, màá ní sọ nǹkan kan mọ́. Wọ́n ládùúgbò lọ̀rọ̀ mi jẹ mọ́, Ọlọ́run náà ní kí n lọ mọ́ ọbẹ̀, torí mo sọ nǹkan kan fọ́njọ́ náà pé mi ní connection pẹ̀lú sẹ́ẹ̀ mi, pé mo sì mọ̀, àmọ́ kò sí connection. Mo wá ń sọ fún wa pé bóyá àwẹ̀ tí mi wà á kà mọ́, bóyá ń lọ fà á.
Wọ́n ní rárá, pé kí n lọ mọ ọbẹ̀ lọ́hùn, pé táwọn bá ti nídìí èèyàn páwọn ó pè mí.
Wọ́n bá ní ìwé bricklayer nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, ìgbà mo délé tí mo ṣàlàyé, so ẹlẹ́yà ẹ̀ mọ́ ń tó ṣẹlẹ̀. Problem tí mo ní ni wípé tí àwọn èèyàn bá fẹ́ kọ́lé, tí wọ́n gbé drawing lẹ̀, màá rí di drawing níjì lóru gbà mí, màá ṣe gbogbo ẹ̀. Àmọ́ ńgbà tẹ́ bá padà bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dá nǹkan pọ̀, wọ́n padà mọ́ ní èló gan lẹ fẹ́ mọ block 100. Ẹ̀ńtẹ́ gbé plan fún, tó ṣiṣẹ́ lórí plan, tó rí di plan, tó fi mọ iye block tá a lòdòkè, tó mọ iye materials, wọ́n á padà mọ́ ní ìlú lẹ ṣé ojúmọ́ lẹ fẹ́ ṣe ni? N tí mo kọ́kọ́ rí inú problem nù. Ẹ̀ẹ́kejì.
Ẹ wà kúrò lẹ́yìn ẹ̀mí gba sẹ́yìn.
No, ohun tó ṣẹlẹ̀ náà ni wípé ńgbà tá a bá wá padà jọ ń dúnàdúrà, màá padà rí wípé wọ́n fẹ́ ṣe ní sí ojúmọ́ ni, kì í ṣe pé wọ́n fẹ́ gbéṣẹ́ lẹ̀.
Ẹ kí ló tẹ̀ wá gbà sí ojúmọ́?
Wọ́n máa béèrè pé èló ni block 100.
Ẹ sọ yìí tẹ́ mọ́.
Tẹ́ bá ti wá sọ, wọ́n à ní rárá, wọ́n wàá mú wá ní déédéé pé àwọn kan fẹ́ gba bíríkìlà, pé àmọye bíríkìlà ń gbà, a sì mọye labour ń gbà.
Ẹ kí ló tẹ̀ wá gbàǹgbà bíríkìlà?
Ńgbà ṣe pé a fẹ́ arídi drawing fún náà ni.
Ẹ kí ló tẹ̀ yẹ̀ wá gbàǹgbà bíríkìlà táwọn fẹ́ gbé lẹ̀?
Èmi mi wọ́n ṣàlàyé fún ayé pé kí iná ti wọ̀, pé mo ti gbọ́.
Ẹ ṣe wá ṣé wọ́n wá ní gbé fún padà ni?
Tó ta màá wá padà rí pé a lè ṣe pegging, ká ṣe setting out, ká ṣe foundation. Wọ́n wá padà sọ̀rọ̀ direct pé àwọn fẹ́ máa ṣe ń ṣe ojúmọ́ lódodo.
What are you saying? What are you saying? Kí ló dé tẹ̀ wá gbà níṣẹ́ ojúmọ́ tán fẹ́ sí i? Èló bíríkìlà gbà lójúmọ́?
At least bíríkìlà ti ń gba 5,000, four five.
Inú 5,000, four five yẹ, kí ni bíríkìlà ọ̀rà láti fi ṣiṣẹ́ tó gba 5,000 lórí ẹ̀?
Kò gbé kọ́ra nǹkan kan. Àmọ́ ọ̀sẹ̀ owó náà ṣẹ̀ṣẹ̀ dì bá ń lẹ́nu ìgbà tí.
Ẹ sà, ká ní 2,000 ní bíríkìlà ń gbà lójúmọ́ sà, tí ò ra nǹkankan ní 2,000 yẹn, ṣé bí lè pàyàwó ẹ̀ kú? Sáwọn ọmọ ẹ̀ lè rí báwọn ọmọ yẹn ṣe rí yẹn? That's what I'm saying. Ṣé ẹ ń dúró de ní ńlá ní òjì ẹ̀rí kankan ní abẹ́ ẹ̀rí kékeré gan? Ẹ sọ̀rọ̀ straight.
Ohun tó ṣẹlẹ̀ ni pé àti kéke àti ní, torí pé àwọn èèyàn ń fojú wípé bóyá iṣẹ́ ńlá, pé contractor ni mí, ìní ẹ̀ fi ń wò débi pé tí wọ́n bá fẹ́ gbéṣẹ́ lẹ̀ ńgbà míì, so iṣẹ́ sá dà. So ti di wípé ńgbà tí mo wá padà lọ sékòó, ó di tó ṣe pé ọjà tẹ́lẹ̀ à ń tà, ó di tó ṣe pé kò sówó lọ́wọ́ ẹ̀, débi pé ó ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ títí ń ta ọjà títí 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 níbi kí wọ́n jẹun, kí wọ́n gbọ́ bùkátà lórí àwọn ọmọ nǹkan nǹkan, ó padà di tó kú ní ṣọ́ọ̀bù. Ó tún di tó tún ṣe pé bóyá ẹ̀ tó ń kiri pẹ̀lú bó ṣe wà yìí, ó ń kiri. So gbogbo bẹ́ẹ̀ mi ṣe wá wà lẹ́kọ̀ọ́, ó di time kan lọ́wọ́ á pè mí wípé ẹnìkan fẹ́ fi owó kan ṣe ńláàánú, pé torí àwọn ò rí nǹkan kan jẹ mọ́, àwọn sì ń dá owó kan fún alájọ. Ọwọ́ alọ́rẹ́ ẹ̀hún kan wò wípé ṣé tóun bá bóun gba owó jáde.
Èló?
Ó dàbí 100,000.
Wọ́n sì gbà á?
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n fi ṣe?
Wọ́n wá ní àwọn fẹ́ gba ṣọ́ọ̀pù, pé òun tó wá kúrò ní ibi ilé tèmi àtòun jọ wà ń, wípé òun wà gba ṣọ́ọ̀pù sí tòsí ibi ilé tó ń bá gbà. Àmọ́ ńgbà tó wó ń dọ́wọ́ rẹ̀ pẹ̀lú bó ṣe ṣàlàyé fún mi, torí látìgbà náà gbà mọ́.
Kí ló wá ṣẹlẹ̀ bí owó lọ́wọ́ wọn?
So wọ́n wá padà ní òun gba ilé tó bọ́ sí tòsí títì, pé torí ńgbà tó ń ronú owó ṣọ́ọ̀pù àtowó ilé, owó ti fẹ́ Wọ́n sá padà di gbèsè.
Owó sá padà di gbèsè.
So àmọ́ gbogbo bó ṣe wá dàbí pé ń fowó ìtajà, ó ń fún alá.
Owó wo ni wọ́n bá wọn gbà sọ́wọ́ lọ tó?
Àjọ ni wọ́n ń dájọ́ falájọ.
Àjọ ni?
Àjọ ni.
Kì í sowó èlé.
Èso owó àwọ̀ àwọn náà mọ tó rọ̀.
Kì í sàsowó èlé.
Bẹ́ẹ̀ ni. So ọ wà ń fún alájọ ní 500 500, pé ọwọ́ alájọ lówó òun ó pè sí.
Kí ló wá ṣẹlẹ̀ sálájọ?
So ohun tó padà ṣẹlẹ̀ ni pé gbogbo bó ṣe wá dàbí ìpinnu ẹ̀ náà, wọ́n ti ń jẹ tọ́jà ọ̀yà tí gbogbo ẹ̀ ò ṣe nígbà tí ó Nylon ni.
Ọjà wo lẹ́lẹ́ à ń tà?
So wẹ́rẹ́wẹ́rẹ́ ni ọjà ń wọlé, owó sì ní owó cash ni. Nígbà tí ó di pé bọ́yọ́ tó time, ó di nǹkan tó ṣe pé bíi 40,000 ń lórí tùjọ sọ́dọ̀ alájọ.
Wọ́n ṣàìsàn 40,000.
Bẹ́ẹ̀ ni, ó ti san 40. So àmọ́ àwọn tó wá dàbí pé wọ́n bá Ọwọ́ á kù 60 pẹ̀lú pé gbogbo bó ṣe ń bọ̀ wá di pé bọ́yọ́ wá sọ wò ó.
Ọwọ́ á kù 60. Ó sá kù 60.
Bẹ́ẹ̀ ni.
Now, tẹ́ ẹ bá rí 60 ní ìsìn, ẹ wo báwọn ọmọ yín ṣe rí ni, ṣé kẹ́ ẹ wá lè rí 60 lẹ kọ́ ọmọ wábì tẹ́ wá dá wọn lẹ́tẹ̀ ẹ̀ wọ̀?
So ntọ́sọpọ̀ ṣẹlẹ̀ lórí ìyàn torí pé wọ́n
pé ẹ tí ì béèrè béèrè tèmi o, fún ṣé kẹ́ ẹ lè rí 60 lẹ fi wá dá àwọn ọmọ lẹ́tẹ̀ ẹ̀ wọ̀? Ta ni ó dá ọ̀nà yín?
Kéde torí kí mo rí 60 mo fi dà wọ́n lẹ̀. Ìgbà tó ti di wípé ara yẹn bí n ti rí owó yẹn san tẹ́lẹ̀ tí yọ mi lẹ́nu ni mo wá àwọn pé tó bá tó wá rí pé a fẹ́ jẹun àbí mi ní èrè owó kò wá sówó lọ́wọ́ mi. Mo ti lọ́wọ́ gbọdọ̀ àwọn fámìlì mi tó pé bí owó tó kàn fún mi náà bí kí a kàn fi jẹun náà ni. Ìgbà tó wá rí pé mo rí para tó ní mí náà sí mi, mo fi wá padà sọ fún un pé bóyá kan jẹ́ lọ mọ́ tọrọ owó wá. Mo wá mo rìn káàkiri ojoojúmọ́ tí màá tọrọ owó lọ. Ìgbà tí mo bá délé náà ni màá fún wọn lóúnjẹ.
Ẹ tọrọ owó?
Bẹ́ẹ̀ ni.
Bíi agbe?
Bẹ́ẹ̀ ni sà.
Chai.
Èmi màá wá délé, màá wá fún wọn lóúnjẹ, màá tó jáde láàárọ̀ aago 6 tí màá ti kírun tán.
Ẹlẹ́yà afáàgbèlè yín wá wà.
Ìgbà náà gbogbo ìgbà tí ń
Tẹ́ ẹ̀ bá rí sẹ́ bíríkìlìà ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè rí pọ́npọ́n ni. Tẹ́ ẹ̀ bá rí bíríkìlìà ṣe kẹ́ ẹ ṣe lébúrà.
Kódà nígbà òdi state time kan mo tún lọ bí márúwá torí nígbà mo ti wò pé.
Oh, you sound lazy. You sound lazy. Jọ̀wọ́ pé lóòótọ́ lẹ mọṣẹ́ tẹ́ ẹ dẹ̀ jọ́gà ṣẹ́ tọ́lọ́ dẹ̀ dé ìdí iṣẹ́ yẹn náà lẹ́wà owó kéékèèké lẹ́ẹ̀rì tẹ́ ẹ fi padà gbaṣẹ́ ńlá fà.
Bẹ́ẹ̀ ni, àmọ́.
Kí lẹ wá dé di márùwá kí ló ẹ rí kankan rí Ẹ gbọ́ kankan ẹni sùn ẹjẹ́ mi náà sọ tèmi o.
Ẹ tí mo fẹ́ sàmì mo.
Ojoojúmọ́ wọn ń kọ́lé lẹ́kọ̀ọ́, kìtì yọbọ ní Lẹ́kí, kìtì yọbọ lájà, lójoojúmọ́. Èkó lẹ̀sìn lẹ́ lọ. The same thing nìbàdàn bí kò bá a ṣe pé kò kálẹ̀ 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 àwọn èèyàn kọ́lé fa. Ẹni tí ẹ wá jọ̀gá ṣẹ́ ẹ drop ego yín nígbà tí nǹkan ti dé kíyàwó àtọmọ yín lè jẹun. Inú kẹ́yìn irú pọ́npọ́n àti kíyàwó yín máa ṣagbe káàkiri, èwo ló worst jù pẹ̀lú ẹ̀ ha? Torí kíyàwó yín má bàa ṣagbe yẹn, ẹ lè rú pọ́npọ́n fa. Ṣé bí site ni àwọn ẹgbẹ́ pẹ́ máa rú kí títì ní kú ayé ni. Ibi ẹ bá ti rú pọ́npọ́n, wọ́n wà short of bricklayer lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Wọ́n lò yín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rọ̀wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé bricklayer ní ẹ̀jú pọ́npọ́n lẹ̀. Ibi ẹ bá ti ń mọ létẹ̀ tí ṣe bricklayer onígbowó ojúmọ́ yẹn, ọ̀rọ̀ kó kọ̀rọ̀ ọjọ́ kan ọgbẹ́yẹn tó gbà yín tẹ́ bá mọ́lé gan ogun ọmọọṣẹ́ tó yín bóyá yìí lọ́ máa bá rí di drawing tẹ́ wọ́n bá rí díẹ̀ tẹ́ wọ́n gbogbo rí di wọn gba aṣọ mọ nǹkan bá aṣọ mọ ṣe báyìí ọ̀rọ̀ jáde mọ́ ṣiṣẹ́ òun lè rí connection kọ́mọ̀ ní nǹkan lórí kọ́ ẹ pé torí yíyẹ tó máa fi connection gbàṣẹ́ torí. But as you are moving out of your job tẹ́ ń wá máa wá káàkiri, ẹ tún jìnnà sí opportunity nìyẹn náà.
Ẹ ṣe sẹ́rí gbogbo ń tẹ́ ẹ sọ wàláì mo fọlọ́run ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹsẹ̀ gbogbo ẹ̀ ni mo ṣe. Àmọ́ nǹkan tó kọ́ jẹ́ pírọ́blẹ́mù ni pé àwọn kódà tí n bá pe àwọn tí wọ́n jẹ́ bí ọmọ sẹ́ẹ̀ mi ń gbà mí pé sí mo ráàyè sí jọlmọ́nù ọ̀gá ọlọ́run mọ̀ ní jẹ́ ríwú ẹ̀ ọlọ́run ṣé kí n wá máa gba 500 kí n máa gba 1,000 lọ yín ṣé ń lọ fẹ́ lọ fún sẹ́rí gbogbo irú ń tẹ́ ẹ sọ náà bí mo bá tó rí sẹ́rí connection láyé yìí wàláì téèyàn ọ̀bà ní èèyàn ó lérò pé bóyá ń tàn ọmọ tí ń ṣe ni. Lẹ́yìn ìgbà tí mo dọ́dọ̀ yín tó bá ṣe pé bẹ́ẹ̀ tó ṣe sọ ni nígbà tí n bá wá ready tí mo sọ pé mi ì ṣe kí n tó bá wù yín wàláì ta ẹ ṣe prógámù ń jọ.
Tá a bá rẹ tó ṣiṣẹ́ lọ tó jẹ́ Tó gbéṣẹ́ lọ́wọ́ báyìí.
lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Tó bá ready láti pé kẹ́ ẹ bó ṣiṣẹ́ ńkọ́?
Mo ṣe tán kódà kò bá sọ̀la.
Ẹ ṣe tán láti bá lọ látọ̀la lọ.
Ẹ ṣe Prógámù ìjọ kan ẹ̀tọ́kùnrin kan wá bí tó ní bíríkìlà lòun. Ó gbé prógámù ẹni sọ ọmọ ṣe dáadáa kódà fúnra ẹlẹ́hàá mi ní sọ pé àkóso lọ sí pé yìí ní ń bi léèrè ọ̀rọ̀ yìí ni.
Ẹ mọ̀ṣẹ́ lóòótọ́.
Wàláì mo fọlọ́ ọba.
Ẹ̀yin tí ẹ̀ ń gbaṣẹ́, ẹ̀yin ẹnjìníà, ràn wá lọ́wọ́ lọ́dọ̀ bàbá yìí. Ẹ wá fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ẹbí yìí, most especially àwọn ọmọ wọn kéékèèké yẹn àti ẹlẹ́hàá yìí, kó mọ̀ tọrọ owó kì í mọ́. Tí ó bá fi sún kàn gírí débi pé ń ṣerú nǹkan bá kó aṣọ tọwọ́ lóbo láti nípa ẹ ẹlẹ́hàá rẹ̀ tuntun ní ọ̀sà báyìí, ó tuntun ní ọ̀sà kò dẹ̀ oúnjẹ jẹ. Ẹ tó ní ọ̀sà tí òun jẹjẹ ó kú lọ nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tẹ̀ ń gbọ́ wa lé, mo fi ọba tó ní ẹ̀mí yín lè bẹ̀ yín lónìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ tẹ́ ẹ jẹ́ professional tẹ́ ẹ ń ṣiṣẹ́ yìí, bóyá engineer ní tẹ́ ẹ ń gbaṣẹ́, ẹ test máa yìí wò, tó bá mọṣẹ́ ẹ kókò rẹ̀ ọ̀sẹ́ lálẹ́ yìí. By virtue of ibi tó jókòó sí àti ibi tó wọ̀ wáyìí àti ipò tí ẹlẹ́hàá rẹ̀ wà, kókò tí o tiẹ̀ kókó sẹ́ lálẹ́ yìí ná. Ẹlẹ́hàá ọ̀rá tẹ̀ ń tà yẹn, kí ló dé? Ṣe bí owó wà bẹ́ẹ̀ yóò àwọn èèyàn máa tà díẹ̀ díẹ̀.
Mo ń tẹ̀mí náà gbìyànjú ẹ díẹ̀ díẹ̀ nǹkan rówó sí náà. Mo kọ́kọ́ máa gbà lọ́dọ̀ àwọn Ẹgbẹ́ mi náà.
Ẹ bọ̀ business ọ̀rá ìṣe business owó tó pọ̀ lọ títì.
Ẹ mi ò sí mo manage ẹ̀.
Ẹ́? Nígbà kan.
Ẹ yọ.
Èló ni nísìnyí?
Ọjà tí mo.
Tábàrà kan lọ́jà ọ̀rá kékeré táwọn kò kàn sí tẹ́lẹ̀. Tá a bá rà ní mẹ́ta, a máa fún náírà tẹ́lẹ̀. Ẹ̀yọ orúkọ 5 naira muta life.
Òótọ́ ni.
Pákó àpò kan ní ìsìn.
Pákó.
Pákó báàgì àpò kan.
Pákó.
Ṣé àwọn ọlẹ́kùnṣẹ́ tó ti gbọ́ àwọn tí ẹ tó ṣẹ̀ṣẹ̀ ra wí àjò yí àjò wọ́n lápò kan àbọ̀ ló tó dà báyìí.
Ọjà tí mo.
Kẹ̀kẹ́ dúdú ẹ̀.
Ah, ó ti tó. Ẹ tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ àní ìwé nìsín bí èlò ni?
Alájà bóyá tí n bá rí bí 100.
Ẹ bá rí bí 100, ẹ máa sọ̀rọ̀ ayín lọ. Èmi fún yín ní kọ́bọ̀, kódà bí mo rówó ń dẹ̀ báyìí, èmi fún yín sí tí àáfàá yìí yìí wọ̀ṣẹ́ tí ì bẹ̀rẹ̀ ṣẹ́. Tó bá wá bẹ̀rẹ̀ ṣẹ́, tí mo bá rí pé kì í sọ̀lẹ̀ èèyàn lóòótọ́ tó ti ń ṣiṣẹ́, á wà mọ́ tá a ṣe lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ ní ọ̀sà tí ẹ̀tún oúnjẹ jẹ, táwa ní ọmọ lọ ní báyìí tí ò sí nǹkan kan, tí ò sí oúnjẹ, sáà ní kẹ́ ẹ lọ kú ni, sáà ní kẹ́ ẹ lọ kú dìgbà tí ọkọ yóò ríṣẹ́ gan ni. Bóyá ká tiẹ̀ yanjú tẹ́lẹ̀ àǹtí ẹ̀, àbí kí lẹ fì? Bóyá ká yanjú tẹ́lẹ̀ à, kí lẹ yín ẹ̀yin kí lẹ fẹ́ ṣé ká ṣe bẹ́ẹ̀ ká yanjú tẹ́lẹ̀ à? Tọ́ ọ bá 100,000 owó tọ̀ra tí èsè pé gbèsè tọ́ ẹ pé wọ́n máa fi ṣiṣẹ́ ọ̀rá rẹ̀ kò sì ní.
Owó tí mo rí jẹun náà ni mo tún rò.
Owó ìtọ́ jẹ tẹ́lẹ̀ yẹn ló ń rò.
Torí wọ́n ti ń yọ mí lẹ́nu gan ni mo fi ń kúrò, mo tètè kúrò nílé láàárọ̀. Wọ́n ti ń yọ mí lẹ́nu pé kí n wá.
Òfin wá dá àwọn ọmọ lù mí pé Oríyọmí òkú ní àwọn ọmọ ọ̀jẹ̀ ogbó kó ní àwọn ọmọ ṣàjẹ lọ́dún Oríyọmí.
Wọ́n sà ń sunkún ni. Tí mo máa pọ̀ lẹ́yìn yóò sá máa ń sunkún ni. Ìgbà tí èdè ti lè ráyè jáde mọ́.
Ẹ jọ, ẹ jẹ́ fi nọ́mbà ta tí àwọn tó bá fẹ́ gbé sẹ́fàfà yìí tí wọ́n pè báyìí, àwọn tó bá ẹ wá test, ẹ test àfà yìí wò, ẹ dákun torí Ọlọ́run. Ó yá Mọ́gàjì, lórí àkókò, ẹ test àfà yìí wò. 070 1 00, ok, 00 79 22. Àwọn ẹ̀mọ́ ni wọ́n ti fẹ̀lẹ́ àlówó wọn ní ká fáwọn bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ náà tí ẹ̀yin náà wá ràn mí lọ́wọ́. Ẹ pè wá lálẹ́ ká tó kúrò lórí ètò yìí, ká sọ bá àfa òsì bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ lọ́la. Iṣẹ́ bíríkìlà iṣẹ́ tó wọ́n tó yẹn téèyàn bá gbìn, téèyàn bá yúnra o, òṣìṣẹ́ tó 070 7922 6 wọ́n ṣe 070 080. Afa kádàrá níná tí ọba tún á jẹ́ kádàrá ìwúrà bò sí nọ́mbà kì nílẹ̀ tí ó pè tí ó fún yín iṣẹ́. Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé ó nà káì, ó yẹ kó máa ronú bẹ́ẹ̀ ṣe róhùn bọ́lá ń bá ṣe tó jẹyọ láàrin àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń tù, tí ń lù, tí ń dún, tí ń fà, tí ń tó rẹ̀ lọ́wọ́, táwọn kan bá pé bò ló ṣe ṣé bò ló rí wá pé wọ́n bínú kádàrá ni o, ìgbà bínú kádàrá wọ́n ti gbàgbé àkóńdà. Yọmọ kọrin, yọmọ sí TikTok, yọmọ ní wọ́n bínú orí mi, yọmọ jó, yọmọ sórí Facebook. Ṣùgbọ́n tí kan bá wá dagun, gbogbo ọgbẹ́ tí ń dá tí ń dagọ̀, gbogbo mímọ̀ ṣe rẹ̀ tọ́lọ́ ń gbàgẹ̀ sẹ́yìn wọ́n láyé ní ṣeun kò sí láyé ló ṣeun tó ń fi lówó ńgbà tó lówó. I like that one, I like it. Ṣùgbọ́n níwàá wo nọ́mbà yìí dáadáa báyìí, 08079226335. Ẹ jẹ́ pè wá báyìí, ẹ pè wá báyìí. Zero, ok, zero, mo tún yánu pé ara ọ̀rọ̀ ọ̀rọ̀ náà ni.
Èèyàn ń jẹ sùn tó sùn.
Ara ọ̀rọ̀ náà ni 08079226335, 08079226335, 08079226335. Ilé tí wọ́n gbé gan-an, ilé tí wọ́n gbàgbọ́ pẹ̀lú 100,000 tí wọ́n tún gba ṣọ́ọ̀bù ilé ẹ̀ bóòlù ilé ìgbó ti rí. Ilé tí wọ́n gbà pẹ̀lú 100,000 tí wọ́n tún gba ṣọ́ọ̀bù. Ọlẹ́yà àfà ibi ilẹ̀ wà títí tá àfà òfò ríṣẹ́.
Ok sir.
Tó ti gbọ́ máa jọ ọ̀sà lè máa jẹun bí títí tọ́rọ ìyànjú ọ̀rọ̀ ọ̀sà yẹn ó kú ń bẹ̀. Ẹ dìde. Àdéhùn tá a jọ ṣe àti mo ṣe, ẹ fọkànbalẹ̀, ẹ súnmọ́ kí ni yẹn. Mama.
Màmá.
Sir.
Ẹ lo glasses ní àbí ẹ̀fẹ́ lò?
Mo fẹ́ lò.
Ẹ lò. Ẹ̀yin ni màmá Kòfó?
Bẹ́ẹ̀ ni sà.
Ìpètè ẹsẹ̀ yẹn pọ̀ o.
Mo béèrè.
Mistake ni.
Mistake kọ́. Kò kí ń ṣe mistake. Kò kí ń ṣe mistake.
Yóò nídìí, yóò nídìí.
Kò kí ń ṣe mistake.
Màmá, bó ló jẹ́?
Tí ẹ̀ bá ní sọ pé màá gbá yẹn lásìkò.
Ẹ wo, ẹ bá gbà ó, ẹ rojọ́.
Ó jìnnà.
Ọ̀rọ̀ ẹ pọ̀ ju kẹ́ ẹ má lè sọ̀rọ̀ lọ, wàá kàn máa gé náà ní. Mo fún ìṣẹ́jú 10 èyí nìkan.
Mo rántí ìgbà tí Wálé, èmi ni mo bí. Mo rántí ìgbà tí ó wá sí technical láwẹ̀, ẹnìkan wá, ó dà pé HOD wọn lè fún school fees 11,000. Ọmọ kan wà tá a jọ ń gbélé, ọmọ yẹn lọ ṣe teaching practice in school wọn. Ó wá ń sọ fún HOD wọn pé ìyá òun ti kú, ìyá òun ti kú, ìyá òun ti kú. À ń pa ọmọ yẹn ní Johnson, ó wà láwẹ́ báyìí. Ọmọ yẹn wá sọ fún HOD wọn pé ìyá ò kú o, òun mọ̀ ìyá ẹ̀ o. Ọmọ yẹn wá ní ìwádìí wá sọ fún mi, mo wá lọ sí school wọn. Ìgbà tí mo wá dé school wọn, mo lọ bí HOD wọn, wọ́n wá pè wọ́n ní bó oníyẹ̀ ẹ̀ ti kú, kò lè sọ̀rọ̀. Mo pe ẹ̀gbọ́n ẹ̀ kan níjọ́ náà lọ́hùn, ìyẹn wà ní ìyẹn wá bá mi. Mo pe ẹ̀gbọ́n ẹ̀ kan lẹ́kọ̀ọ́, Súnkànmí, à ń pè ní Azeez. Àbúrò ẹ̀ sọ báyìí báyìí, wọ́n ní kí ló bá débẹ̀. A fa ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀dọ̀ alájà tó jẹ́ first one ní bàbá wọn, wọ́n wà lọ́jọ́ ǹbẹ̀yìn. Èmi àti ẹ̀gbọ́n àlọ́bálàjà, mo lálàjà ẹ̀gbọ́n tí Wálé sọ, wọ́n bí ní school yẹn, ó ní ìtí bàbá òun tẹ̀lé bàbá Abbas ló ń sọ bẹ́ẹ̀ fóun. Alága wa ní sórí rẹ̀ dàrú ni, ṣé kò ọ̀dọ̀ ọmọ ni? Mo nígbà tó fi ń lọ sí Báṣọ̀run Ògúnmọ́lá High School, mo wà lọ́jà Bódìjà, mo máa ń fowó rán ọmọ kan pẹ́ ní ojú irin sí i. Mo ní bó ṣe wá di kó pariwo pé mo kú, ó dùn mí pé ha tó o máa ń wádọ̀ mi, ó wá ní mo kú. Mo ní Wálé òun kú tó fi lè lanu sọ pé mo kú tí mo sì wà láyé tó dẹ̀ mọ̀ mí, tí ì ṣe pé ó mọ̀ mí. A close chapter yẹn. Ó máa ń wádọ̀ mí, máa ń wádọ̀ mí. Níjọ́ kan wọ́n pè mí lé wọn pé ààrẹ ò yá nǹkan kan. Mo pe ẹ̀gbọ́n ẹ̀ láti ibi iṣẹ́, mo ní kó lọ attend sí pé mi ráàyè sí ẹ̀gbọ́n ẹ̀ lọ. Ó dé, àwọn yẹn ní kí n má bínú, kí n gbàgbé pé Wálé ò ṣe lè sọ bẹ́ẹ̀. Àwa bálàjà, alájà ní ká lọ bá bàbá àbáṣà. Bàbá sì ń bẹ láyé lọ́dún náà, wọ́n wà ní wòròdì níbi ilé epo tí wọ́n ti sọ di MRS ní ìsinyìí, ó ń ṣe lúbẹ̀ǹbẹ̀. Ìyẹn ń sọ fún mi níjọ́ náà pé àsùnkàn mi òun ò lè sọ fún Wálé pé òkú bóun àti òòjọ́ sọ ní àti bàbá yẹn jọjà níjọ́ yẹn. Bàbá yẹn ti dèrò ọ̀run. Èmi kúrò lọ́mọ lọ lé ń tèmi àbò à ń bá lọ, à ń bá ló dà pé ní 2018 ó wá wá ń gbà yẹn ń bò ya mi ò rí mọ́. Ó wá di 2018, mo sùn sí passage, mo ṣẹ̀ tí mo lọ ṣe tòkú màmí, mo dé. Ó wá pè mí, nọ́mbà kan pè mí, strange number. Mo wò títí mi ò gbé. Ó ṣàwọn èmi ò gbé nọ́mbà tí ò bá ti lórúkọ. Later mo gbé, wọ́n sọ fún mi pé ó wà ní Adélùbí. Mo sọ fáwọn ẹ̀gbọ́n ẹ̀, sọ fábúrò ẹ̀, mo ní mi ò ní yọjú síbẹ̀. À ń jẹ oúnjẹ náà, àbúrò ẹ̀ pè mí, ìyẹn wá jáde, ó ní àyùbá, ó ní àyà kò fún ẹ lọ, ẹ̀ ń jẹun, ọmọ yín ẹ̀gbọ́n tó ṣe wọ́n ní ẹ̀tì mọ́lé. Mo ní mi ò ránṣẹ́. Mo ní ṣègbó sọ pé mo ti kú. Mo ní kó lọ pòkú ọ̀run kúrè bẹ̀, mi ò sọ sí i. Later àgbà táwọn wàhálà àwọn ẹ̀gbọ́n ẹ̀ pọ̀, ó dìde, mo lọ. Ìgbà tí mo dé Adélùbí ń bí báyìí, mo wo bọ́ọ̀dù wọn, mo pe àǹtí mi ọlọ́pàá, ìyẹn ní kí n lọ, bó bá ṣe jẹ́ kí n pè é lọ́hùn. Mo wo bọ́ọ̀dù wọn, mo rí Ọláwálé ẹ, mo rí Fẹ́mi Williams Ọláwálé. Mo wo bọ́ọ̀dù wọn gàràrà, mi ò rí Wálé Ọlásùpọ̀, ìyẹn rí. Mo padà lọ bẹ́gbẹ́ nǹkan mi ya Fẹ́mi Ọláwálé Williams mo mọ̀ rí yìí. Ìyẹn ní àá, ṣé kìí ṣe bí ẹni tó pè mí ọlọ́pàá? Ìyẹn ní kí n pe nọ́mbẹ̀. Mo ní mi lè pe nọ́mbà ọlọ́pàá yẹn.
Pé kí n sọ pé mo wà ń bíbà tí mi mọ́ tó ṣe, mo palẹ̀ mi mọ́ mọ́ ibi oníwọ̀ dúró ń ta òun gbọ́mọ dání. Mo ní kan jẹ́ ń dúró mi báyìí. Mo tún lọ inú station yẹn, mo tún wo orúkọ yẹn, mi ì rí. Mo ń jáde, à ń pe ọlọ́pàá yẹn ní Tọ́lání, ó ṣiṣẹ́ ní Bódìjà ọjà police station. Mo wá ń lọ, làǹtí yẹn wá rí mi, ló wá pé àbúrò pat, àbúrò pat. Mo wá wẹ̀yìn, mo ní, "Àǹtí Tọ́lání." Mo wá lọ bá. Ó ní, "Kí ló dé?" Ó ní, "Ṣé kò sí?" Ó láǹtí mi kọ́ mo ló ń sáàbù ní dọ́bà. Ó ní, "Ṣé kò sí?" Mo ní, "Àǹtí Tọ́lání, ọlọ́pàá kan pè mí, ó ní ọmọ kan." Mo ní mo dẹ̀ gbóhùn ọmọ yẹn. Ó ní, "Màámi, mo wà ní station." Ó ní, "Kí lorúkọ ọmọ yẹn?" Mo ní, "Wálé." Ó ní, "Kí ni wọ́n ló ṣe?" Mo ní ó sọ pé wọ́n lọ rob. Ah, Tọ́lá ní wàá pé IPO ẹ̀ àṣàjáde. IPO wá ṣàlàyé pé òun àti ọ̀gá ẹ̀ wọ́n lọ rob ní Àkúrẹ́.
Ìyẹn Wálé.
Bẹ́ẹ̀ pé nígbà tí wọ́n lọ rob, ẹrù tí àwọn yẹn kó, Wálé wọ̀ nínú aṣọ yẹn ní ẹni tó ní aṣọ fi rí ní ọjà Academy bíbá yìí. Musa nìkan dàkún kẹ́ la fẹ́ ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo pe àǹtí mi ní, "Àǹtí, ẹ̀ gbà mí." Àǹtí mi pe àwọn ọlọ́pàá yẹn pé kí la fẹ́ ṣe. Mo fi odidi ọ̀sẹ̀ kan gbáko, ó ní ìṣẹ̀dá tí n bá purọ́ mọ́ ni mo fi wọ ẹ̀wù kan, bra kan, pant kan àti tight kan. Tí n bá dé lálẹ́, ayọ̀ máa bá mi fọ̀ ọ́, màá lè tún wọ̀ ó gbé ògbẹ́, màá wọ̀ ọjọ́ kejì. Mo ṣá try, try, try. Àǹtí mi fún mi ní 25,000, mo fi 50,000 mi kún, wọ́n bail àwọn méjèèjì. Ọlọ́pàá yẹn wá ń sọ fún mi pé tó bá di Monday, wọ́n bail ẹ̀ Saturday, ká wá. Mo ní rò kán wá clear mọ́tò. Nígbà tí a bail tán táwọn lọ, mọ́tò àwọn ọlọ́pàá yẹn ló gbé wa. Àwọn ọlọ́pàá yẹn wá sọ fún mi pé ìyá kò fún mi ní sà, wọ́n ní kí n má mú wá Monday o, pé ṣé mo rí Moses yẹn, wọ́n pa ẹni tó ní mọ́tò ni, tó ní mọ́tò ni, pé ṣùgbọ́n ní Monday yẹn tó bá wá, wọ́n àwọn SARS ń bọ̀ láti Àkúrẹ́, pé wọ́n á dé ní Monday. Mo bail ẹ̀ńjọ́ Saturday ní alẹ́. Àwa rin ẹsẹ̀ láti Gbági, mo rin ẹsẹ̀ dé ibi tí wọ́n ti ń ta odó ń bíbáyìí. A sùn lọ́dọ̀ bàbá ọmọ.
Ṣé àwọn robbery táwọn wálé ṣe yẹn náà fi pa ẹni tó ní mọ́tò?
Wọ́n fi pa ẹni tó ní mọ́tò. So ìgbà tí ọlọ́pàá yẹn wá sọ fún mi, mo wá ló dà, mi ò sọ̀rọ̀. Ìgbà tó di Monday, mi ò wá. Bàbá ìyàwó ẹni yẹn pè mí pé tí ìbáyẹn pé fóònù tí ó máa ń sọnù tí wọ́n máa ń exchange, mo ní nọ́mbà àwọn gbogbo ìgbà yẹn, mi ò gbé. Mo mú wálé dé Ọ̀yọ́. Àmọ́ ni mo ti ń ṣiṣẹ́ lóòótọ́ ní gbogbo ìlú Awẹ́, kò sẹ́ni tí ó mọ̀ mí ní òbò. Mo ní Wálé, àwa lè mú ọjọ́ jókòó, jẹ́ kí n wá bẹ́ẹ̀ wá construction lọ́dọ̀ wa. Mo bá wá construction, ó ń ṣe construction títí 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 títí. Ó ní àbúrò kan, Àyùbá. Àyùbá yẹn ní ọ̀rẹ́. Mo gba wíńgì ní tí mò ń gbé. Tí n bá kànlẹ̀kùn wọn dàjí, màá bá àwọn ọ̀rẹ́ Àyùbá tó sùn. Mo ní Wálé, mo ò lè bá Àyùbá sọ̀rọ̀ pé kó mọ̀kọ́ rẹ̀ wá. Mo lọ́rẹ̀ẹ́ tó wá sùn bí tó bá gan mọ́ bí, kí ni kí n sọ? Àwọn ọ̀rẹ́ bá sọ̀rọ̀, òun ò lè ṣe sáyùbá máa nà ẹ́ ni. Mo wọn gbọ́. Mo wá mú padlock mi, ó lè mi ò fẹ́ wàhálà. Mo padlock yàrá yẹn, mo ní kólúkálùkù ló wá bí tí ó sùn sí. Àyùbá sùn ní ṣọ́ọ̀bù alábẹ́bẹ̀, mi rí Wálé. Ó dijọ́ kejì tílẹ̀ mọ́, ọ̀rẹ́ mi kan, ìyá Bọ́lá, ọkọ wọn pè mí pé ìyá kò fún mi ní sàn, ẹ fojú kàn mí lọ́la. Mo ní ó dìgbà tí mo bá ti bí iṣẹ́ dé. Mo ti bí iṣẹ́ dé, mo lọ bá wọn. Mo ti rí fìrí Àyùbá ń bẹ̀. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ṣàlàyé pé àwọn ọmọ tó wọ́n ń sùn lọ́dọ̀ wọn tí wọ́n bá gan mọ́ bí, kí ni kí n sọ? Bàbá yẹn ṣá bẹ́ẹ̀ mi, wọ́n ṣápá Àyùbá wálé, ó bẹ̀ mí, àlọ́ òlé adélé dúró ń ta ò tó bá rí Wálé o, àrí Wálé títí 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 tí bẹ́ẹ̀ mi ò ṣe rí mọ́mì, mi ò sì sọ̀rọ̀. Mo wá máa ń rí lọ́dọ̀ àbúrò mi, kò ní kí mi, èmi náà sì ní kí ọ̀rọ̀ ẹ̀ díje mi àtàbúrò mi kí n ṣọ̀tẹ̀. Nígbà tó yá, ọmọ yẹn sì wà dọ̀ mí lánàá lánàá láàárọ̀ àná, à ń pọ́ ọmọ yẹn níṣẹ́ ń fún ọmọ yẹn, kó wọn kúrò ní PSLS 3, kó wọn wá sí Agritech, kò kàn mí. Nígbà tó yá, à ń bá lọ, mo rí Wálé àti Títí ní ìjọ Sunday kan, wọ́n wá dọ̀ mí. Bí mo ṣe dé, ìyàwó kan ti wá dọ̀ máa ń pé ọmọ yẹn ní ìyá Yusuf. Mo rí ìyá Yusuf, mo fi lé lọ ibi iṣẹ́. Nígbà tí máa dé ńjọ́ Sunday, mo bá àwọn méjèèjì.
Mo welcome wọn. Wálé ó ní yìí èyí ń kọ́, ó lóun fẹ́ fẹ́. Mo ní òsì yọ̀nù. Wọ́n lọ níjọ́ yẹn ní tí mo ní mo fẹ́lẹ́ ó lọ. Wọ́n mú aṣọ kan bí iṣẹ́ wáńjọ́ náà lọ́hùn tí àbúrò ẹ̀ kò fún, mo gbé fún títí wọ́n lọ. Àwa ń bá lọ, wọ́n ń bá lọ. Wọ́n ní títí, mo ní mi ì ní fẹ́ wàhálà níwájú. Mo ní ṣùgbọ́n bá mi sọ fún wọn lé yín pé mo kàn fẹ́ wá mọ̀ wọ́n briefly. Mo ní torí ta bá ro wájú káró ẹ̀yìn. Mo lọ sílé àwọn títí, àpọ̀ àlọ́bẹ̀ pàtà débẹ̀. Bàbá títí ní ṣé mo wá ṣe introduction ní mo ló tí o. Mo ní mi wá ṣe introduction. Mo ní nǹkan tí mo fẹ́ ni pé kó tó bá ìdéwájú dẹjọ́. Mo ní tí títí tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní nkí àwálé, ẹ ní sọ pé ẹ mọ̀ mí, ẹ mọ̀ ibi tọ́mọ yín ń lọ, ẹ nígbà mo lọ. Nígbà tó yá, láàrin èmi àti Wálé àti Títí àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, a ní ká ṣe introduction ní October 30. Àfi síbẹ̀ ó tó gbà yẹn, Wálé ní kí àbúrò òun wá sọ́dọ̀ òun. Ayọ̀ àti Kòfó wọn lọ sọ́dọ̀ ẹ̀. Ó lóun á bá wọn wáṣẹ́ ní Agritech. Ní kò sí wàhálà, wọ́n lọ. Nígbà tí máa gbọ́, ẹ̀gbọ́n yẹn wà bí ẹ̀gbọ́n yẹn pè mí pé kí n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní kíni? Wọ́n ní Títí ó lóun gbé iyọ̀, oyin, ṣúgà sínú ilé Wálé, pé Kòfó fi ṣúgà òun mu gàárì. Mo ní Kòfó kì í jẹ ṣúgà, pé Wálé ti lọ kó wọn sí uncompleted building kan. Mo gbọ́ oúnjẹ yẹn, mi ò lè sùn. Yóò di alẹ́ ọjọ́ kejì, mo gbé ọ̀kadà, ó di Fìdítì. Mo bá àwọn ọmọ yẹn, wọ́n ní fóònù lọ́wọ́, mo pè wọ́n, mo débẹ̀, mo kó wọn, mo rí Wálé àti Títí, wọ́n kọjá lọ. Mo kó àwọn ọmọ mi ní ìdajì ìjọ́ kejì, mo kó wọn lọ sáwẹ́. Mi ò bí Wálé kò pè mí, mi ò pè, mi ò bí. Ẹ̀gbọ́n ẹ̀ wá dé, ẹ̀gbọ́n wa níṣẹ́ ẹbí n tó ṣe. Mo ní mi ò bí o. Ìyẹn ní kí n pè, mo bá pè ẹ ló Wálé, kí ló dé tó ṣe báyìí báyìí? Ó ní ẹ Kòfó fi ṣúgà Wálé mu gàrí, Títí mu gàrí, nǹkan tó fi ń tajà. Mo ní Wálé, Títí ti tì dáì mú rí olóògùn lẹ́sẹẹsẹ, ṣé bọ́mọ Baptist ni? Kí ló wá dé sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ lèmi ń lọ? Mo ní ó dáa, n rò pé ó fẹ́ o. Títí títí dá ìbẹ̀rẹ̀ ohun tí ó ṣe lágbà mo láti pé n rò pé ó lè fẹ́. Mo ní ó ti sáré ní ọ̀tá níbi tí ò ti dé. Mo ní ṣúgà, oyin, iyọ̀, kí ló dé tí kò gbé lọ sílé bàbá àti ẹ̀ tó ń gbé láti ò ti dọ̀dọ̀ ẹ̀? A sọ̀rọ̀ yín apò ń bẹ́ olúkálùkù ń lọ níbẹ̀. Gbogbo òdìjọ́ kan, mo ń lọ bí iṣẹ́, mo rí kọ̀ọ̀kan, mo wò títí títí, mo gbé kọ́ yẹn. Ó ní ẹ̀ka ẹ̀kú ọ̀lẹ́. Mọ́ ní mo ní ẹ̀kú ọ̀lẹ́. Ta ló ń sọ̀rọ̀? Ó ní Títí. Mo ní à Títí ọ̀nà tó jọ́ mẹ́ta. Ó ní jọ́ mẹ́ta ní àkírà. Mo ní àṣọ ògbúrò Wálé? Ó ló tí òun ó lóun ti lọ sẹ́kọ̀ọ́, pé òun mísì nọ́mbà mi, pé bóun ṣe dé lòun rí. Mo ló dà. Wálé ńkọ́? Á òun àti ẹ̀ ti ríra tipẹ́. Mo ló dà, mo ló dà, màá send nọ́mbà Wálé sí ẹ. Ó ní hò. Mo pè Wálé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ló Wálé, Títí pè mí ní ìsinyìí pé mo ti sọ pé màá send nọ́mbà ẹ̀ sí i o. Wálé ní láíláí, ẹ má send nọ́mbà mi sí o. Nígbà tẹ́ ní kí n má fẹ́ yẹn, Títí ní mo jẹ òun ní 80,000, pé Wálé jẹ òun ní 80,000, pé Títí ti gba 80,000 tóun jẹ́ ní ọwọ́ òun. Mo ní kí ló rà lọ́wọ́ ẹ̀, kí ló ta? Ó ní òun ṣáà ti fún ní 80,000. Ní òsì ọ̀nà. Mo pe ẹ̀gbọ́n ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ní ìyá kò fún wọn fi brain yín ṣeré ni. Mo láwọn ilé wọn wẹ̀ àkúrò lórí ẹ̀. À ń bá a lọ, à ń bá a lọ, à ń bá a lọ. Nígbà tó yá o, ọmọ kan Ayọ̀, ọmọ kan ń gbélé wọn, wọ́n ń pè ní Ibrahim. Ọmọ yẹn pe Ayọ̀, ó ní Ayọ̀ ní Títí mà ti lóyún, pé nígbà 2020 COVID, pé àwọn lọ ṣe test, pé test jẹ́ kó yí àwọn pé Wálé ní low sperm count. Ìyá Ayọ̀ pè mí pé kí n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ah, pé ṣùgbọ́n Títí ti lóyún. Mo gbéra lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní mọ̀ wọ̀nyí mi adébẹ̀. Mo gbéra, mo lọ sí Fìdítì kókó pé ẹ káàárọ̀. Mo rí tó lóyún lóòótọ́. Mo tún wàásù fún ẹ̀mọ́ tọ́jú ń tẹ́ra o, èmi rẹ̀ wọ ọmọ fún yàn o. Àsọ bẹ́ẹ̀. Àwọn ará abiṣẹ́ wọn pè pè pè, ọ̀gẹ́ ó pè mí, ó ní Wálé kọ́ ló lóyún yẹn. Ó nítorí gbà báyìí gbà báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Mo sọ̀rọ̀, mo pẹ̀gbẹ́ ọ̀rọ̀ yìí máa ń rí bákan. Olúkálùkù àwọn Nígbà tó yá o, ọ̀gá ẹ̀ pè mí, ó ní wọ́n ti ní kí tí Wálé mú àwọn èèyàn ẹ̀ wá. Ọmọ Ìbàdàn ni, ẹ̀gbọ́n bàbá wọn pátápátá tó jákòó bíi bàbá òǹkòkò ọjọ́ high school alájà kọ́lé sí. Wálé òwú lòdì bẹ̀, ilé wọn, ọmọ Ìbàdàn ni wọ́n. Kákó ń bẹ̀. Ńgbò ya àwọn yẹn sọ pé nǹkan ló ní, nǹkan ló ní àti mi bá wọn dé Fìdítì. Ńgbò ya wọn ní Wálé ti mú ìyá ọ̀rẹ́ à ń pè ní Gbóyèga, wọ́n ń gbé alákàrà 1,000 bíbá yìí. Nígbà tí wọ́n ní kó mú àwọn èèyàn bàbá ẹ̀ wá, Wálé mú ìyá ọ̀rẹ́ ẹ̀, ó mú lọ sílé àwọn títí nkùkú gbé Fìdítì, àwọn ènìyàn ń gbé. Nígbà tó yá tí mo gbọ́rọ̀ yẹn, mo sọ fẹ́ni yẹn pé wàhálà ẹ̀ ti pọ̀ jù, wàhálà yín pọ̀, kí ni tèmi àti Wálé? Ó ní yẹn à kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣe. Nígbà tó jẹ́ pé ẹ ti wálẹ̀ kan, bàbá títí mọ̀ yín, kò lẹ́tọ̀ọ́ kí ó mú ẹlòmíì lọ kí wọ́n gbà. Mo sì gbéra nìyẹn yá láìkú mi, mo sì kọrí bẹ́ẹ̀ ni. Mo rí bàbá títí ń bí ọlọ́mọ, mo pè wọ́n, ẹ kúrò lẹ́wọ̀n bàbá, kí ló dé tó rí báyìí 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 báyìí? Èmi àti bàbá sọ dìjà ń bẹ. Mo bọ́ṣọ lẹ́nu hóhò, mo ṣépè fún Wálé pé láìkú mi, níbi tí mo ti tẹ̀lé ẹ wá ní day one, tí wọ́n wá sọ pé kó o mú àwọn òbí ẹ wá, tó o wá lọ mú ìyá ọ̀rẹ́ ẹ. Alájì, mo bọ́ṣọ lẹ̀ níbi ìbí lójú gbogbo èèyàn, mo ṣépè fún pé Wálé, èmi mo ló dé lẹ́ẹ̀kejì ẹ̀ tó jẹ́ pé òní jíńjọ́ kan kó o rere wò mí láti Fìdítì àkúòǹbẹ. Ńgbà tó yá, èmi àtẹ̀gbọ́n obìnrin àjọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀. Ìyẹn ṣàpè mí lálẹ́ pé àbúrò ni mo ní àṣì òsì pípé ẹ̀yìn lemọ́lemọ́. Oníkòsí nǹkan onípò ń béèrè yìí. Mo ti fi iṣẹ́ dé jọ́ yẹn, mo wà nínú ilé, mo ṣáà ń gbọ́, ṣé Ìyá Kòfó ti jáde ni? Ṣé Ìyá Kòfó ti jáde ni? Ẹ̀gbọ́n ẹ̀ pè, èmi bá jáde pé ta nìyẹn wà ní òun ti dé tipẹ́. Ìyá Kòfó, mo ló fẹ́ rẹ́ mi ni mo fi dé, mo wọlé lọ sùn. Mo ní kí ló dé, ṣe bá jọ sọ̀rọ̀ lálẹ́ àná, ṣé o sọ fún mi pé ń bọ̀ ní Ọ̀yọ́, kí ló ṣẹlẹ̀? Ó ní kò sí nǹkan kan. Kò fún ní ìyàyọ̀, kí ló ṣẹlẹ̀? Mo ṣe báyìí àti Àkòfò sọ̀rọ̀
lálẹ́. Ẹ bá mi gé pépèpé.
Ó wá sọ pé láti Fìdítì Wálé fún òun àwọn kan ní nọ́mbà òun, pé kódà òun ò lówó mọ́tò, àwọn yẹn ganan fún òun mọ́tò pé kí òun wá. Mo ní wá ṣe kí ni, pé wọ́n fẹ́ wá wálé bẹ̀bẹ̀. Ó tilẹ̀ ń tọ́lọ́ àwọn yẹn wá. Mo kẹ́jọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ṣàlàyé fún wọn, mo sọ débi àwọn ọ̀rẹ́ ẹ̀. Nígbà tó yá o, àkúrò lórí ọ̀rọ̀ yẹn.
Wọ́n bẹ̀ yín?
Wọ́n bẹ̀ mí.
Ẹ sì gbẹ́bẹ̀?
Mo sì sọ pé kò sí ọ̀nà.
Ẹ sì gbẹ́bẹ̀?
Mo bẹ̀bẹ̀. Mo ní ṣùgbọ́n tí Wálé bá ń sọ pé mokúmokú ní kan rìnrìn kì á lọ. Nígbà tó yá, kí n ṣọ̀tẹ̀.
Ẹ ṣe.
Ó sọ fún mi pé òun fẹ́ kúrò ní Fìdítì. Ó kọ́ sọ fún mi pé ó sú òun bóun sì wá, ara títí ò yá látijọ́ tí ó ti lóyún. Oníwọ̀ ló fọwọ́ ẹ̀ wá tọ́ fà. Ó ní kódò òun ò ní aṣọ lára òun ló jókòó. Èmi mo bí. Mo wá sọ fún un pé ó mọ bó ṣe ṣe ni, tí èèyàn bá ń sùn tó ń tí èsì tiẹ̀, wàhálà ni. Àwọn tó wá ń gbà bẹ̀bẹ̀ ńjọ́ yẹn náà, mo ṣàlàyé yẹn fún wọn. Mo ní fi ọgbọ́n yẹ̀ sílé wọn, kó bímọ sílé wọn. Nígbà tó yá o, ó ní ó tí o nǹkan kan o, ó lọ ń ṣiṣẹ́ ńbàdàn. Ó wá sọ fún mi pé, màámi, ṣé títí ò ní bọ́ sọ́nà ọ̀dọ̀ yín báyìí? Mo sọ fẹ́ gbọ́n pé mi lágbára ẹ̀. Nígbà kó tó tó gbà yẹn, èmi àti ìyàwó bàbá ẹ̀ máa ń sọ̀rọ̀. Mo ní nọ́mbà àwọn jọ day one tí wọ́n ti kọ́ wá bá wálé bẹ̀bẹ̀, wọ́n ti fún mi ní nọ́mbà wọn.
Màmá, mo fẹ́ kẹ́ ẹ lọ pápápá tó láago 10 la parí ètò yìí.
Nígbà tó yá, kí n ṣọ̀tẹ̀, ó ṣàbímọ sọ́dọ̀ mi. Nígbà tó bímọ sọ́dọ̀ mi, ó mú ọmọ kan wá nílé wọn, Ibrahim. Ọmọ yẹn ní wọ́n wá bí títí. Mo ní ta ló tẹ̀lé wálé wá láti Fìdítì? Ó ní Ibrahim. Mo ní Ibrahim. Mo ní Ibrahim wá wú ẹ̀sìn yẹn ni. Mo lẹ́sìn yẹn ló wá wò. Mo ní sọ gbogbo èyí tí mò ń ṣe, mo kàn ń ra ṣe ni, kò tọkàn mi wá, kò sì wù mí. Mo nítorí wálé òwúlò ìṣẹ́jú kan. Kí ló ní tó àbúrò ẹ̀ tó ti tọrọ 1,000 nígbà tí yẹn ń kọ́ṣẹ́, tó sọ fún pé kò sí.
Àbúrò ẹ̀ fún 15,000, ó fún yàwó 5,000. Mo wá sọ fún pé rántí tí o ṣe fáyùbá ń gbàtà yùbá nǹkan ṣe, yọ 1,000 kúrò ní 20, ó kù 19,000, tó o sì fún ní 1,000 ìjọ náà. Nígbà tó yá.
Ta ló bí Àyùbá?
Èmi mo bí Àyùbá. Nígbà tó yá, mo sọ fún Títí, èmi Títí àti ẹ̀gbọ́n ọkọ ẹ̀yẹn náà wà níbí. Mo ní Títí, ìyẹn wá ń sọ pé Títí tó bá ní ìyá Kòfó ń kanra, ó nídìí o tí ìyá Kòfó fi ń lera o. Ó ní torí tí Wálé sọ fóun ni pé àwọn ní low sperm count, pé ṣùgbọ́n ọ̀gá òun mò ń ṣe. Nígbà tó lọ sí abroad, ó bó òun mú oògùn ẹ̀wà lákọ̀ọ́kọ́, òun lò kò ṣiṣẹ́, ó tún bó òun mú wálé lẹ́ẹ̀kejì. Títí wá dáhùn pé irọ́ ni, pé òun gangan lòun ra oògùn yẹn fún Wálé ní 3,500. Ó ní mọ́mì, ìyókù gan ó wà nílé. Mo ní Títí, mo ní èmi náà ń ra ṣe kínní ìní. Mo ní tí mo ní ìyàrá sórí tó kó mi sí, mo ní tí ìbá ṣe wò.
Màmá, ẹ lọ sẹ́rí èyí ayọ̀ tẹ̀sẹ̀ ń sọ yẹn, kò yẹ kẹ́ ẹ sọ yẹn, ìyẹn sọ owó tó
Nígbà tó yá, Wálé wá dáhùn pé òun tiẹ̀ fẹ́ kúrò ní Fìdítì, òun fẹ́ kúrò ní Fìdítì. Mo ní sí òsì, ó ní Fìdítì ti jìnnà jù, ó ní Fìdítì ti ṣe kinní kan jù, ọba àwọn ṣe báyìí báyìí, ọba àwọn kì í jẹ́ káwọn ará Fìdítì ò soríire, ọba àwọn kì í jẹ́ káwọn ará Fìdítì ò níláárí. Ó láwọn èèyàn mélòó ló kọ́lé sí Fìdítì, ọba àwọn ò jẹ́ wọn ó dìde, ọba àwọn ò jẹ́ wọn ó rìn, ọba àwọn ò jẹ́ wọn ó ṣe. Mo bá ló da àbáyín wálé sáwẹ́. Ní kúkúrú, àwálé sáwẹ́ fún wọn. Òun ló sanwó ilé ẹ̀. Nígbà tó sanwó ilé ẹ̀, wọ́n wà ń bẹ̀. Ilé tí wọ́n gbà láwẹ́, ẹ̀ẹ̀kan ṣoṣo ni mo tẹ̀bẹ̀ rí, mi ò débẹ̀ ju ẹ̀ẹ̀kan yẹn lọ. Nígbà òya, mo gbọ́ pé ó wá dáhùn pé òun fẹ́ ra mẹ́ńṣín. Ó wá ní mo ní mẹ́ńṣín àlẹ́ àbẹ̀ wa, kí ló mú ẹ tó fi kúrò ní Fìdítì? Ó ní bàbá, ó ní ẹ̀gbọ́n bàbá ìyàwó òun, òun máa ń fún wọn ní 5,000 ní every month. Ó ní àbúrò ìyàwó òun wà tó jẹ́ pé òun lòun san school fees ẹ̀. Ó ní ìyá bàbá, ìyá tó bí bàbá ìyàwó òun, màmá yẹn ò ṣe dáadáa, pé wọ́n máa ń tì mọ́lé ni. Mo ní hà. Ó ní day one tá wá sílé àwọn Títí, wọ́n ti màmá yẹn mọ́ yàrá tí mo dojúkọ lọ́wọ́ ọ̀tún, pé òun fẹ́ kúrò ní Fìdítì, àti bá wọn wálé. Wọn àti ìlòṣù kan nù lẹ́yìn wọn kúrò. Níjọ́ tó ń kẹ́rù wọn lọ mọ́mọ́ ọjọ́ yẹn, èmi ò béèrè ni. Létà ó wá pe ẹ̀gbọ́n ẹ̀, wá ní kẹ́gbọ́n ẹ̀ sọ fún mi pé àwọn ti kúrò ní awẹ́ o, àwọn ti padà sí Fìdítì. Mo wá sọ fẹ́gbọ́n ẹ̀ pé mo mọ̀ pé ó ti kúrò, mo nítorí alágàbàǹgebè ní Wálé. Mo ní tí ó bá jẹ́ pé tó bá ṣe nǹkan kínkínní fún mi, fún lépè. Mo nítorí èmi bá Wálé ṣe báyìí. Mo wá lọ bí iṣẹ́ níjọ́ Monday jarun, mo wá fi ẹ̀gbọ́n Títí, mo ní káàárọ̀, ọmọ nǹkan ló wà. Mo ní ṣé orí tí mo fẹ́ sọ yìí, record ẹ̀ sílẹ̀ torí ọjọ́ iwájú. Ó ní yes ma. Mo ní ṣé orí ìbágbépọ̀ Wálé àti Títí kò ní rọrùn fún wọn. Mo ṣépè fún, mo kọ́ọ̀tù fún, mo dẹ̀ ti ń pe Títí tipẹ́tipẹ́, kò gbé kọ́. Mo ti ń pe Wálé tipẹ́tipẹ́, kò gbé kọ́. Nígbà yá, Títí gbé kọ́ mi. Àwọn níbo mo ti ń wá ìrírí yìí ṣe, ó lóun sáré lọ ibì kan, ó purọ́ fẹ́mi. Mo ní Títí tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, record ẹ̀ sílẹ̀ torí iwájú. Mo ní sórí ó ṣe èmi o, sórí wọ ìwọ ò ṣẹ̀ mí. Mo ní ṣùgbọ́n Wálé, mo ṣe pè fún bẹ́ẹ̀. Mo láfi tí ìbá ẹsẹ̀ mi, mo dẹ̀jẹ̀ lórí. Mo lémi ló ń dríbù, mo lémi náà ti mọ̀ lálágàbàǹgebè ti pẹ́. Mo ṣáà sọ bẹ́ẹ̀ fún wọn. Mo pe nọ́mbà Wálé títí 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 tí ń jọ́ yẹn, kò gbé kọ́ mi dì sí. Ó ṣáà dàbí ìjẹta kí n ṣọ̀tẹ̀, àbúrò ẹ̀gbọ́n ẹ̀ wá pè mí lálẹ́ pé, ìyá Kòfó, kí ló ṣẹlẹ̀? Kí lẹ wá lágídí gbá mo lé mi àbí pé ló ṣe pé? Mo ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Ó ní Wálé àbí kí ni wọ́n sọ pé ẹ̀yin lẹ fi èpè pa Súnkànmí àtìyàwó ẹ̀. Kò mọ ìyàwó Súnkànmí, kò mọ̀. Mo fi ìṣẹ̀dá Wálé búra, kò mọ̀. Gbogbo ohun tí mo là kọjá lórí wọn, lórí ìyàwó wọn, kò mọ̀ pé so mo fẹ́ pa ìyàwó òun àti ọmọ òun. Nínú àṣà ń para lórí fóònù ilé bá pè ya ìṣà wa gbọ́rọ̀ ìyẹn gbọ́ dáadáa, ìyẹn ni àà.
Òun ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Màmá, ó dàbí pé ẹ ti rojọ́ débi tí wọ́n ti wá bí.
Bẹ́ẹ̀.
A lè dúró bẹ́ẹ̀. Màmá.
Sà.
Ẹ̀yin àti bàbá Wálé kọra yín lẹ̀?
Ọ̀rọ̀ Wálé kú ni.
Good. Age wo ni Wálé wà nígbà tí bàbá rẹ̀ kú?
Wálé wà ní bíi primary.
Age 8 àbí?
Age.
Age.
Iye ọdún tó wà.
12 years nígbà náà Wálé ti, èmi ti 17.
Ọmọ 12 years ni nígbà tí bàbá rẹ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ remarry?
Mo remarry.
Good. Ta lẹ drop Wálé fún? Ta ló wo Wálé from that?
Kí bàbá Wálé tó kú ni mo ti remarry, kì í ṣe pé ńgbà tó kú tán. Kó tó kú ni mo remarry, ṣùgbọ́n ńgbà tí bàbá ẹ̀ kú, àwa mẹ́ta ni. Èmi padà wá sí ilé wọn lọ́jọ́, mo wá bá wọn ṣopó ńbẹ̀.
So ìgbà tẹ́ ẹ remarry yẹn, kí ni age Wálé?
Tí mo remarry, Wálé máa wà ní nǹkan bíi 9 or 8 years nígbà yẹn.
8 or 9 years, okay. Ẹ gbé Wálé lọ?
Mo gbé lọ.
Ẹ gbé lọ?
Mo gbé lọ, òun àti ẹ̀gbọ́n ẹ̀ obìnrin. Mo gbé lọ.
Báwo ló ṣe wá padà sọ́dọ̀ bàbá ẹ̀?
Nígbà tí bàbá wọn kú, tí mo wá, tí àlàjá ẹ̀gbọ́n bàbá wọn sọ pé ta ni ó wà jókòó báyìí, ta ni ó wà ṣe, pé kí n dúró, ni mo fi dúró nígbà yẹn. Mo lò bíi 2 years ní ọjọ́ ìbẹ̀yìn. Ìgbà yẹn mo wá wò pé mo kúkú ti remarry, kí wàá ni mo fẹ́ jókòó máa ṣe? Òun àti àwọn ẹ̀gbọ́n bí mi ṣe fi wọ́n sílẹ̀ pé èmi fẹ́ padà sékòó, bí mi ṣe lọ sékòó nìyẹn. Kó tó gbogbo ìgbà yẹn tí bàbá Abbas bá wá, Wálé máa ń sọ pé torí òun àti bàbá ẹ̀ jọra, Wálé máa ń sọ pé daddy òun, daddy òun, pé òun tẹ̀lé lọ. Bí bàbá wa bá sì ṣe mú Wálé lọ ni.
Kí lẹ rò pé ó wá fa gap tó wà láàrin ẹ̀yin àti Wálé tó yẹn? Torí mi ò rí okùn ìyá àtọmọ láàrin ẹ̀yin àti Wálé rárá o.
Nígbà tí bàbá ẹ̀ mú lọ, tí ẹ̀gbọ́n bàbá ẹ̀ mú lọ, mo padà sí Bódìjà. Bàtí mo padà sí Bódìjà, ọmọ kan sọ pé mo béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀gbọ́n bàbá ẹ̀ tó ń ta èso apple ní ìyànà ọjà ń bíbà ẹ̀. Mo wá béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, ìyẹn wá sọ pé kí n lọ sí Basọ̀run Ògúnmọ́lá High School, pé bẹ́ẹ̀ ló ń lọ. Ìyàwó bàbá ẹ̀ yẹn wá lòun sọ fún pé mo ti ń wá o, tí n bá wá sọ́dọ̀ bàbá Abbas, bàbá Abbas ti kú, pé Wálé mo wá wò, bàbá Abbas ò ní ó ti
Ò ní jẹ́ kẹ́rì.
Pé ó ti lọ school, ó ti ṣe. Bàbá tí ó ṣàmọ̀ ṣe báyìí, màá tún sọ fálájà pé, "Ah, alájà, kí ló ṣẹlẹ̀?" Alájà ò ní kò sí tó kò yé òun fún bàbá Abbas o. Wọn ó tún pè, yóò tún ní wá lọ́la. Tí n bá ráyè màá lọ. Ó lè ní ilé àwọn jìnnà, wákàjáyé ní ilé àwọn, kinní kan ní ilé àwọn. Lómi ṣe filẹ̀, mo wá béèrè lọ́wọ́ ìyàwó wọn. Ìyàwó wọn wá júwe school ẹ̀ fún mi. Mo wá ń wá lọ sí school ní Baṣọ̀run Ògúnmọ́lá. Later, ọmọ ìyá ọmọ bàbá Abbas Wálé sọ fún mi pé ó ti mọ̀ pé mo máa ń wò wá. Mo wá máa ń jókòó ní.
Ẹ kì kò kí ń rí.
Ó máa ń rí mi. Mo ti fún lówó òwe rí. Gbogbo bàtà ń sọ yìí, ọmọ kan ń pè ní Tọ́pẹ́, ọ̀rẹ́ mi kan wà ní ojúrin Bódìjà ń bẹ̀ yẹn, ní Bódìjà ọjà ní ẹ̀yìn ojúrin yẹn. Ìyá Abbas, ìyá Àyùbá yẹn àti ọmọ sínú ẹ̀, wọ́n jọ wà ní ilé. Níjọ́ kí n fi 300 ránṣẹ́ sí, níjọ́ kí òun náà wá bá mi lọ́jà Bódìjà ń bẹ̀ yẹn.
Kò sí bond ìyá àtọmọ láàrin yín. There's something is wrong somewhere. There's some untold stories on this matter. Kò sí bond ìyá àtọmọ láàrin yín. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ láti bẹ̀rẹ̀ yìí, ó kò tí ì sí ètò kọ́ ọ̀fìn pé ńlá tẹ̀ ṣe. Yá gẹ́gẹ́ bíi pé bond ìyá àtọmọ wà ń bẹ̀. Wálé, kí ló ṣẹlẹ̀ tí ìyá rẹ̀ fi dọ̀tá rẹ̀ tó fi ló kú láì tí ì kú?
Kẹ́rí àkọ́kọ́ náà, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí náà pé bóyá mo lọ rob, statement wà ní police station. Ẹ̀ pé tó bá yẹ pé yàn rob, wọ́n máa ń gba statement yẹn lẹ́yàbẹ̀. So statement wà ń bẹ̀, tá a bá check ẹ̀gbọ́n wá jẹ́ kó yé yín pé mi ò rob, mi ò jalè, mi ò ṣe anything. Ẹni tí mò ń ṣiṣẹ́ fún ní olè tí èmi gan mọ̀, tí wọ́n mú èmi, tí mo dẹ̀ sọ bí wọ́n á ṣe mú pa. Tẹ́ bá lọ sọ́dọ̀ rẹ̀ ní ìdájí báyìí, ẹ bá kódà ẹ bá obìnrin lọ́dọ̀ rẹ̀. Let's get so pé bóyá mo lọ jalè or anything, everything is there. You understand?
Mo fẹ́ kọ́ tó gbọ́ important ní jùlọ alẹ́, mo fẹ́ mọ kí ló cut bond yẹn.
No, ẹ mọ̀ distance tó máa wà láàrin, pé distance tó ti wà láàrin wa látìgbà tí wọ́n ti lo ọdún kan as opó, látìgbà tó ti lo ọdún kan ní olé opó tó ti lọ yẹn, tèmi náà dẹ̀ ti lọ sí ọ̀dọ̀ òkú mi gbà yẹn, ẹ mọ̀. So ìyẹn dẹ̀ rí kò kí n jẹ́ kí n jáde láti lè àwọn ìjẹ́ kí n jáde. 10 years mo lò lọ́dọ̀ àwọn yẹn tí wọn mo kúrò wọn ní 2015. So I can still remember ní 2015 yẹn tí mo padà lọ sí ọ̀dọ̀ àwọn yẹn, àwọn yẹn jẹ́ kó máa yé mi pé kí n má dé ọ̀dọ̀ àwọn ọmọ ní ayé mi. Mo ní why? Wọ́n wá jẹ́ kó máa yé mi pé ìyá mi wá, wọ́n wá ń kí fáwọn pé àwọn ní owó láti rán àwọn ọmọ tí wọ́n lọ sí yunifásitì, ṣùgbọ́n èmi, wọ́n rán èmi lọ sí technical school láti lọ kọ́ṣẹ́. You understand? So àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, lóòótọ́ wọ́n ti table rẹ̀ fún àwọn in-law mi tẹ́lẹ̀, tẹ́gbẹ́ àwọn table àwọn in-law mi kò jẹ́ kí n sọ̀rọ̀ láti lè sọ pé mi ò ṣe nǹkan yìí, mo ṣe nǹkan yìí. Wọ́n ní gbogbo àwọn time tí mo lò lọ́dọ̀ wọn ní 2017, mo kọ́ lọ́dọ̀ wọn ní March, mo débẹ̀ ní January ní 2017. Mo try láti develop relationship, work, mo work out, mo kúrò mbẹ́, mo bàbá lọ, mo lọ ń ṣe aláàrù, ìgbà mi máa lọ Bódìjà.
Kí ló tí ò work out? Mò ń bọ̀. Láàrin òjò work, ìwọ ni àbí màmá? Mò ń bọ̀.
Àwọn gangan.
Mò ń bọ̀.
Gẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ wálé ọ̀hún pé wọ́n ti wá rojọ́ ń bí nígbà tí màmá ò sí ń bí. Ìwọ ò ní ìdí ẹjọ́ lálẹ́, màá kàn máa béèrè, wàá dẹ̀ máa dá mi lóhùn. O ò like mummy ẹ̀ rárá?
Ah, mo nífẹ̀ẹ́ ìyá mi.
Ta ni ìyá yẹn náà?
Ìyá Kòfó.
Sáwọn náà ni?
Bẹ́ẹ̀ni.
Kí ló bá débi pé wọ́n ti kú?
Ìṣẹ́jú.
Wípé mo ní wọ́n ti kú.
Ẹ gbá tiẹ̀.
Kì í ṣe èmi ni èmi sọ bẹ́ẹ̀.
Lé lórí.
Ok.
Kì í ṣe èmi ni èmi sọ bẹ́ẹ̀ sà. Èyí tí wọ́n sọ fún ẹni yẹn, ẹni yẹn dẹ̀ bínú. Mo dẹ̀ ṣàlàyé fún ẹni yẹn pé tí ẹni yẹn bá máa bú mi, ẹ̀gbọ́n mi kan ṣaláìsí ìgbà yẹn, tọ́dún wa ni. Ìgbà tí ẹni yẹn máa sọ fún mi, inú òbú náà lẹni yẹn ti sọ pé ẹ̀jẹ̀ burúkú tó wà lára ìyá rẹ̀, tó wà lára tiẹ̀ náà ló ṣekú pa ẹ̀gbọ́n ẹ̀ yẹn. You understand? Tẹ́ni ẹ bá dẹ̀ tún máa bú mi, ìyá yẹn, ẹ̀jẹ̀ òṣì tó ń gbé ká òun náà ló ti ràn tó ti bá a débi gbì tó fi jẹ́ Ọlọ́run pè yẹn. Ẹ get? So
Ta ló máa bú ẹ bẹ́ẹ̀?
Ọ̀nkú mi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Tó gbé ọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni sà. So gbogbo gbà yẹn, ìgbà tí mo dẹ̀ ti dé technical, tí ní 2015 yẹn tí mo dé technical, mo padà lọ sílé. Mọ̀ téèyàn bá gba holiday ní school, èèyàn máa lọ sí ilé. Mo lọ sílé níbi tí.
Gbóná màmá, ẹni tó ọmọ ìgbọ́dọ̀ ẹ̀ gba tara yín tẹ́lẹ̀ nígbà tí wà lọ́dọ̀ ọkọ yín?
Mo gbé nígbà tí èèyàn dédé ìyàwó tí mo bí first born mi, ó ti dèrò ọ̀run. Ó ń gbé ní ọ̀nà tá a bá ń lọ bọ̀ láti ọ̀nà gate ilé ayàlọ́wọ́ ọ̀tún pé èèyàn jáde ọmọ. Mo lò bí oṣù 2 lọ́dọ̀ wọn, wọ́n ti dèrò ọ̀run báyìí. Ìyàwó wọn ń bẹ láyé, àrántí.
Báwo láàrin yín?
Kò sí nǹkan kan tó burú láàrin mi àti bàbá Abbas. Kò sí nǹkan tó burú láàrin mi àti bàbá Abbas, ó ti dòkú.
Ẹ sà, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí sà, wọ́n máa ń sọ fún mi many times that number wípé àwọn ò gba tara wọn, wípé àwọn hate family yẹn.
Ìyẹn màmá?
Bẹ́ẹ̀ni, even the ẹ bàbá tí ó kú yẹn, ọkùnrin yẹn gangan, wípé àwọn ò gbà, so wọ́n máa ń sọ yẹn.
So ọkú yẹn tó tọ́jú ẹ ló máa fi bú ẹ?
Ló máa fi bú mi láti.
Ẹ sì wọ̀ wá dáyà rẹ mọ̀ ni.
Èmi dáyà mi mọ̀ ní 2010 tí wọ́n wá sí school mi ní ẹ̀ẹ̀kan.
Why? Ìyá tó kọ́kọ́ tó mú ẹ lọ ńgbà tó kọ́kọ́ tí kì í ṣe pé ó ju ẹ lẹ́ẹ̀mí ilé ọkọ tó kọ.
Látìgbà tí wọ́n ti jáde òpó, mi ò rí wọn, mi ò rí anything pa wọn.
Éèjì wo ló wà ńgbà tí bàbá rẹ kú?
Ìgbà tí bàbá mi kú, mo wà ní something like 12 years.
Ẹ̀wọ̀n 12 years, kò wá dáyà rẹ mọ̀?
Mo dá ìyá mi mọ̀, kò ṣe pé mi ò dá ìyá mi mọ̀.
O tún wá sọ pé àwọn wá school ẹ̀ ló tó dá wọn mọ̀.
Kò ṣe pé mi ò dá wọn mọ̀. Ní tó ṣẹlẹ̀ ní láti ìgbà tí wọ́n ti lọ yẹn, mi ò fi ojú kàn wọ́n mọ́. Ẹ get? Kódà nígbà tí ẹ̀gbọ́n mi yẹn kú.
Lẹ́yìn tí bàbá rẹ kú tó tán ti lọ.
Tí wọ́n ti lọ yẹn, mi ò fojú kàn wọ́n mọ́.
Ò fojú kàn Whose fault?
Maybe the man that died, máa yẹn ló fà á, máa tí ó ṣe aláìgbé ṣe olóògbé yẹn.
Tó mú ẹ sọ́dọ̀.
Tó mú mi sọ́dọ̀.
Ẹ kí ló tó wá shift blame lórí ara rẹ lórí?
Mi ò shift blame lé wọn lórí. I swear to God, I swear to God, mi ò ever shift blame lé wọn lórí. Even though ìgbà tí mo tún fi wà ní ọ̀dọ̀ wọn, tí mo try láti build relationship yẹn, kò work. Reason is ìpè láàárọ̀, ìpè lọ́sàn-án, ìpè lálẹ́.
So tí bàbá ìyá rẹ lè kú, nọ́mbà kí ni ẹ nínú ọmọ tí ìyá rẹ bí fún bàbá rẹ?
Nínú ọmọ tí ìyá mi bí fún bàbá mi, last born.
Nọ́mbà 4?
No. Number 5.
Number 5.
Number 5.
Bẹ́ẹ̀ ni, mi last born.
Wọ́n last born.
Tí wọ́n bí fún bàbá.
Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù.
Mi rí kankan nù. Ní 2010 ni mo rí first born wa tí mo lè ṣe olóògbé yẹn. Ó fún mi ní aṣọ nígbà tí mo lọ bá ìyá ní Bódìjà.
Torí wọ́n júwe ibi tí mo ti lè wá bá àwọn, mo dẹ̀ lọ.
Nígbà tí mò ń wá lọ school, ojú tí mo wà.
Understand? So ní ẹ̀yìn ìgbà yẹn sà, lẹ́yìn ìgbà yẹn sà, ní 2015 yẹn tí mo wọ technical school, ìyá mi lọ sí ilé àwọn ènìyàn, wọ́n láwọn yẹn ní owó láti rán ọmọ wọn lọ sí yunifásitì, ṣùgbọ́n èmi lọ síbi tí mo ti lè kọ́ṣẹ́ tí mo ti ń kọ́ṣẹ́.
Wọ́n bá wọn jà bí?
Wọ́n bá wọn jà. Mo dẹ̀ padà lọ síbẹ̀ yẹn, mi ò mọ̀ kankan làwọn yẹn ṣàlàyé yẹn fún mi.
Wọ́n tún lé ẹ padà.
Wọ́n lé mi padà.
Gbogbo rí no gbogbo rí pé màmá rẹ ṣépè fún àwọn kankan nínú àwọn ẹ̀gbọ́n rẹ.
Ah, ẹ̀gbọ́n mi yìí, wọ́n sọ ọ̀rọ̀ kan ní 2019, torí àwọn kúrò ní Èkó, wọ́n kó àwọn ọmọ wá sí ọ̀dọ̀ tèmi ní Ìbàdàn. Ọmọ mẹ́rin pẹ̀lú àwọn jẹ́ márùn, wọ́n kàn wá sọ́dọ̀ mi báyìí. Àǹtí mi sọ̀rọ̀ yẹn, mo di ọ̀rọ̀ mú.
Kí ni sọ?
Even nígbà tí Ok, wọ́n ní èyí tí bàbá wa fi kú yẹn, ó dáa kó jẹ́ pé ìyá wa ló kú.
Kí ni sọ?
Tí n bá parọ́, kí n jẹ́ Ọlọ́run pé pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí.
Kí ni ìdí náà fi sọ bẹ́ẹ̀?
Èpè yìí náà ni nà.
Ṣé wọ́n máa ń ṣépè fún ẹlòmíì náà?
Àwọn ènìyàn ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ ní ọjọ́ náà lọ́hùn, kò ṣe ọjọ́ yẹn nìkan wọ́n sọ sà, wọ́n sì tún sọ lẹ́nu ìgbà tí a sì fi jọ ń wà yìí, torí wọ́n máa ń sọ wọ́n ní pé bàbá wa wà ní ayé ni àwọn ò ní rìnnà pàdé ọkọ táwọn fẹ́ táwọn kúrò nílé rẹ̀. Wọ́n láwọn máa tún jẹ́ kó yí ọkàn àwọn pé tó wáyé pé bàbá mi wà láyé, èmi àti ẹ̀ ò lè pàdé. You understand? So àwọn ọ̀rọ̀ yẹn ló bí gbogbo ilé. Ṣé wàá rí gbogbo tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀, everything yìí, wọ́n ti tébù rẹ̀ fáwọn ìlò mi.
Títí, báwo lẹ̀mí rẹ ṣe níbi tó wà yẹn?
Wọ́n á jẹ́ síta.
Súnmọ́ microphone.
Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ yìí, mi ò mọ kankan nípa ẹ̀.
Báwo lẹ̀mí rẹ ṣe rí?
Ah, ẹ̀mí mi ń gbọ̀n ni o, ó ń gbóná gidi ni.
So o ti lọ́kọ báyìí?
Ah, mo ní ọkọ, ṣùgbọ́n èpè yìí ti pọ̀ jù.
I don't understand. So o ti lọ́kọ báyìí?
Ah, mo ti lọ́kọ torí mo ti bímọ.
Ta ló lọ́mọ tó bí?
Wálé ló lọ́mọ tí mo bí.
Wọ́n ní Wálé ní low sperm count náà, ó dẹ̀ mọ̀.
F9.
Ó ní low sperm count. Èmi ni mo ra oògùn fún Wálé, oògùn yìí, torí chemist ni mí. Bó ṣe délé.
Ó lè sọ pé oògùn ló ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
What percentage lọ́wọ́ àtàfin mọ̀ pé oògùn lágbára rẹ̀? Torí pé àwọn tó ń low sperm count pọ̀, ó tí wọ́n sì lògùn tí ò tí ì ṣe.
Bẹ́ẹ̀ ni, ó ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́ o.
Ó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Wálé lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ní.
Ẹ jẹ́ kí n gbé jáde dáre, ẹ jẹ́ kí n gbé jáde kẹ́.
Ọmọ mi ní.
Ju wọn àtọ́jú ẹ̀.
Ẹ tó bàbá sùn tí lọ́mọ máa jọ DNA ló lè sọ.
DNA ló lè sọ, kódà ọmọ òtún jọ bí àwọn gan lọ́mọ jọ.
Ẹ bá wa wá olóṣó 5,000, olóṣó àgbà kó dó olóṣó lójú tó kò rẹ̀ bá lè owó nìyí.
No, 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 tó bá ní low sperm count, ẹ bá kó òun.
Òun ló sọ bẹ́ẹ̀ pé okó òun ò lé.
Ẹ bá kó owó màmá.
Ẹ sà, Aláàjì, ẹni kí wọ́n gbé ọmọ yẹn wá sà.
Èmi ti kó wọ́n ní àlàyé.
Aláàjì, ẹni kí wọ́n gbé ọmọ yẹn wá kẹ́ ẹ wojú ọmọ yẹn. Ẹ má wojú tèmi o, ẹ wojú ọmọ yẹn, kẹ́ ẹ wojú tèmi.
Ṣé mo ṣe ti ṣú, ṣé mo lè sọ̀rọ̀? Èmi ò tiẹ̀ kó sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ owó ló ná mọ́.
It's alright, it's alright, it's alright. Gbogbo ẹ̀ ti yan ara wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká torí pé àti lọ àsìkò ju àsìkò wa lọ.
Tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ọmọ.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Màmá Wálé, lẹ́yìn èpè, kí ni ìyá ìtúnṣe tí ọ̀dà?
Ẹ mọ̀ pé àjọ gbilẹ̀ títí, so àṣẹra wa, wọn ò ṣe mí rí, wọn ò fi ọjọ́ kan ṣe mí rí. Mo kàn máa ń notice kankan
But I was okay. Sí ọ̀rọ̀ tẹ́ tó gbọ́dọ̀ rẹ sọ ló jẹ́ kó sọ pé ìyá rẹ ti kú.
Mi ò sọ sà, sorry, mi ò sọ sà. Ọ̀rọ̀ yẹn náà làwọn náà dìmú lóòótọ́.
Ẹ tó wá sọ yẹn, ẹni yẹn ọmọ ẹnì kankan, school ẹni yẹn ti àbí school àbí?
Ẹni yẹn Gangan, HOD yẹn gangan ló ń wọ̀ fún ẹgẹ́ bọ̀ ọ̀rọ̀ yẹn sà. Ẹ mọ tó kàn tí mo kàn tó ń wò lórí ọ̀rọ̀ yẹn sà. Mo mọ ìyá tó bí ọlọ́mọ sórí ẹ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn sà. Ìfù tẹ bá yanjú ẹ̀ ní bíbẹ̀ ní, tẹ bá yanjú ẹ̀ níbẹ̀ lẹ́ni, tẹ parí ọ̀rọ̀ yìí lẹ́ni rẹ̀, tí ó bá di ọ̀la, tí wọ́n bá ṣẹ́ ìpè, tí a bá gbé wọn lọ sí odi another place, gbogbo ọ̀rọ̀ tí wọ́n tẹ́ dà wájú yìí, wọ́n á tún sọ di pro max, wọ́n á tún table ẹ̀ the same thing, wọ́n á tún table fẹ́ ni ẹ̀.
Màmá rẹ ló ń yọ sọ̀rọ̀ di pro max.
Mi ò lè parọ́ fún yín. Ṣẹ́rí mo sọ wọn kan bí mo ṣe wà yìí, mo fi ọba tó dá mi ṣe lẹ́ẹ̀dì, mi ò fèsì kankan gbogbo wọn rí pé kí n wojú wọn pé wọ́n sọ̀rọ̀. Ẹgẹ́
O lè lórí.
Mi ò fèsì kankan ní wọn rí pé máa sọ̀rọ̀. Bí mo dẹ̀ ṣe wà lóòótọ́, àwọn tó ń kódà, àwọn tó ń gbọ́ program, gbogbo wọn kan tí ń pè mí lórí fún, wọ́n mọ̀ pé mo mọ owó èèyàn tí mo jẹ́.
Mo máa ń sọ ọ̀rọ̀ níbi iṣẹ́, kò sẹ́ni tó lè gbé náà.
Mímọ̀ lẹ̀ Yorùbá.
Ó máa sọ ọ̀rọ̀, máa jẹ́ kán mọ̀ pé ilé ìwé ọmọ báyìí Ilé ìwé báyìí jẹ́ ẹ má ever díẹ̀.
ọmọ ò gbọ́dọ̀ wà sí ìyẹ́ ẹ̀. Ọmọ kò gbọ́dọ̀ àkọyìn sí ìyẹ́ Kí ló ṣe o?
ọ̀rọ̀ yìí, gbogbo tẹ́ ẹ fẹ́ pátápátá mo ti ṣe. Kò sí tẹ́ bá béèrè owó ìfò tí n bá ní ẹ sàmájà ẹ̀gbọ́n mi yìí, ó bá fẹ́ wálé ní Àtìkù, 5,000.
Ìyẹn nígbà tí
Nígbà tó fẹ́ bí, nígbà tó bímọ, èmi aṣọ tí mo rà ní mo ra sí ẹ̀ gèlè mi, mo ra bàtà, mo ra gèlè, mo fún ní gèlè mi, mo ra gèlè.
Aláàjì.
Mọ́mí mi ò bá gún, èmi ni first born. Wọ́n máa ń sọ níjọ́ tẹ́yìn gan wá, mo ní tí mo ṣe wà yìí, mo lè má lọ church, but tí mọ́mí bá tí bá pè é, àdúrà ló máa ń ṣe. Àdúrà mọ́ mi débi ilé wa, wọ́n mọ̀ aládùúrà mọ́ mi torí mi ń lọ church, but àdúrà mọ́ mi tó bá ṣẹ́ fún mi, adùn ní bó ní tó bẹ̀rẹ̀ àdúrà, ó ti tó mi. Ọmọ mẹ́rin ni mo ní. Mo máa ń wò pé tí mo ṣe wà, microfinance mo fi tajà, Ọlọ́dẹ̀ bọ́ àṣírí mi pẹ̀lú àwọn ọmọ mi. So mo máa ń wò pé àdúrà mọ́ mi nítorí mi ń lọ church, mi dẹ̀ lóhùn.
Àwọn alájà.
It's alright.
Mo
It's alright. O fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni, tí àlè bàtí mọ́ mi ò bá gún, tí bá gbàdúrà pé kó kú, Ọlọ́run tiẹ̀ ní jẹ́, nítorí tí bá gbàdúrà rú ẹ̀ sí, ọmọ mi á gbàdúrà rú ẹ̀ sí mi.
Ẹ wo, ẹ wo.
Tí bá wá gbàdúrà rú ẹ̀ sí sàmì tí mo fẹ́ kẹsàn ní fún ẹ̀mọ́ ni pé ò ní máa rán mi sí nípa pé èmi ni màá máa yanjú iṣẹ́.
Ṣe rí issue yìí, kò ń ṣe nǹkan tó le, nǹkan tó dẹ̀ le ni. Ṣe rí nǹkan táwọn akọ̀kẹ́ tá a fẹ́ clarify ọ̀rọ̀ títí tí yìí ni o. Òun ti lọ́kọ, òun náà ò tí lọ́kọ, ìyẹn òun àti ẹ̀, but kọ́ bá wa clarify àti ọ̀rọ̀ tẹ̀, kọ́ má ṣe pè fún ọ. Ṣé wá rí ọmọ yìí náà, wọ́n lè láwọn làwọn ní, wọ́n lè láwọn kọ́ làwọn ní, kọ́ má fi ọmọ ẹ̀jẹ̀ ọ̀run yìí ṣépè mọ́. It's not good.
Sà ní
Ìṣe tó dáa, abiyamọ kò sọ pé abiyamọ ṣépè Èèyàn mẹ́ta ọ̀la kọ́ lọ bá lè lé àwọn tó ní ìwà tó rí láti dọ̀bálẹ̀ fún wọn, láti fi ọjọ́ Sunday yẹn sílẹ̀ fún mi tí mo níṣẹ́ ní church tí máa ṣe láti bẹ̀ wọ́n ti same ọ̀rọ̀ yìí.
wọ́n sọ bẹ́ẹ̀ pé ọmọ títí sà.
Òun náà ni wọ́n trend àjọ yẹn wálé yìí. Mo ní kó má sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Gbogbo nǹkan tá a ní láyè la fi bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ló ti tán.
It's alright. It's alright.
Àwọn nǹkan tá a fẹ́ ṣe pé
It's alright. Àti ìsọ̀rọ̀.
Ẹ fi sọmọ.
It's alright.
Ọmọ tó bá fi wù èpè. Lọ́mọ tó wù èpè.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ní ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.